Akin
Yeah, Akins, Akins.
Akins, ok, ẹ káàbọ̀.
Yeah.
Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ ka
Mo fẹ́ mi ka nǹkan tẹ̀yìn gbé wá, mi fẹ́ sọ̀túnmọ̀ Quran chapter 66 verse 1 tẹ̀ka ẹ̀ lèmi fẹ́ sọ̀túnmọ̀ ẹ̀ fún yín.
Wọ́n fẹ́ mọ sábàbù nùzúl ẹ̀ náà ká tó kàtúmọ̀ ẹ̀ ẹgbẹ́ sábàbù
Òun náà ni ẹ̀ máa sọ sábàbù nùsùn lọ ẹ mo ti ṣẹ́rí Quran chapter 66 yẹn.
Ẹ jẹ́ ká jọ máa wò báyìí, ẹ jẹ́ àjọ máa wò yìí, ẹ má sọ lórí, ẹ jẹ́ àjọ máa wò báyìí.
Èmi ò sọ lórí, máa ṣí tèmi fún yín, sábàbù nùsùn àyà ẹ̀ máa ṣí fún yín.
Ẹ jẹ́ gbé yín sí Àti gbé yín sí biscuit.
Kí mo mọ iṣu ẹ̀ o.
Àbí ṣọ́ọ̀dọ̀ mi nìkan ni ó wà upside down o?
Èmi náà rí bẹ́ẹ̀.
Báwo la ṣe máa ṣe báyìí?
Ń bọ̀ náà. Ṣé ti rí ń sìn?
Ok, ó dáa, ó yá, ẹ̀ka ẹ já kọ́kọ́ wo òkè yẹn ná.
Òkè wo lẹ fẹ́ wò?
Ẹ já wo nǹkan náà ẹ.
Ẹ máa rí nǹkan tí mò ń kà ń sẹ́lẹ̀ olè léyìí. This hadith is sahih, authentic and is strongest evidence of the revelation, Quran chapter 66 verse 1.
Tẹ̀síìrì kí ni? Ta ló ṣe tẹ̀síìrì?
Ó yẹ ẹ já wo nǹkan tẹ́ ẹ kà yẹn, ẹ já wo tó wà.
Ibn Kathir ni kò mẹ́ta yẹn tó ṣe tẹ̀fsíìrì, ká sọ sábàbù nùsùl ẹni ká wá sọ. So wọ́n lè hadith on the honey incident.
Ó yá, ẹ ní sùúrù.
Oh my God. Ẹ kí n sọ tèmi tẹ́ ẹ bá ṣẹ́rí.
Nǹkan yẹn ẹ máa gbọ́, Mr. Hakeem.
Yes, sir.
A máa kà nǹkan tẹ́ ẹ gbé wá.
Yes, sir.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká rí bẹ́ẹ̀, ó ní hadith of the honey incident.
Incident.
Sahih al-Bukhari
Sahih Buhari and Sahih Muslim.
Narrated by Aisha.
Bẹ́ẹ̀ni.
Quran kí lélẹ́yìn ṣàlàyé?
Ó ń ṣàlàyé Quran chapter 66, Suratu Tahrim, verse 1.
No. No.
Ṣé Quran chapter 66 verse 1 kọ́lẹ̀ ń sọ ni?
No, ẹ lè sọ fún wa bẹ́ẹ̀, 'cause this one.
Òun re, òun lélẹ̀, wá wo súrà yẹn sàlẹ̀, òun rè náà.
Ẹ jẹ́ kí ni ẹ ní sùúrù, bàbá mi tìláyé.
Quran chapter 66 verse 1, ẹ wò náà.
Kí ni nǹkan tẹ Kí ni nǹkan tẹ tẹ̀ sí ẹ ChatGPT tó fi gbé kíní wá?
Ok, òun lélẹ̀, ẹ wá wò, ẹ̀yin náà lè tẹ the same thing. Òun rèé.
No, ẹ jẹ́ n wo question tẹ béèrè.
Ẹ jẹ́ kí n fi wọ̀nyí náà. The cause of revelation of Quran chapter 66 verse 1.
Ok. Ó yá, ó yá, No, not go down.
Ẹ̀yin náà ẹ tẹ̀ sórí ChatGPT yín.
No, láti ibi tí ẹ ti tẹ̀ kan yẹn ó yá, ẹ jẹ́ á máa kà láti bí lọ.
Ẹni tẹ́ bá fẹ́ kí n sọ
Béèrè tó kọ́kọ́ fún yín lókè ló yẹ kẹ́
Ó yá.
Cause of revelation, Aisha 61. Ó yá, ẹ ka bíbá yìí, ẹ bẹ̀rẹ̀ sí kà láti bíbá yìí.
O Prophet, O Prophet, why do you forbid what Allah has made lawful for you, seeking to please your wives? And Allah is all forgiving, most merciful. Quran chapter 66, verse 1. Background, occasion of revelation. Classical Islamic sources mention two well-known reports explaining why this verse was revealed. Both are recorded in reliable tafsir works such as.
Big Joe, commentator leleyi o. Comment, this is not hadith, commentator ni o.
Ẹ jẹ́ kó ẹ jẹ́ kó máa kà á lọ.
That's why mo sọ pé kí n fún yín ládìsí, mo ti gbé yín lọ síbi àdìsí, ẹni pé kí n gbé wá síbi, ẹ jẹ́ kí n gbé yín lọ àdìsí straight.
Commentator leleyi.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ kí wọ́n máa ẹ jẹ́ kí wọ́n máa kà
Tábà mo ṣe gbé yín wá síbi
Ẹ máa kà á lọ ẹ tuntun fà sọ́wọ́dù, ẹ padà síbi ẹ
kátàkà.
Ṣé ilẹ̀ ní pé commentator ni ẹ mo ní kí n fún yín ládìsí direct, ká má waste time, this is hadith.
padà sí ẹ ẹ padà sẹ́ ẹ padà ẹ padà síbi tí a kà tán sìn, ẹ jájọ máa kà á lọ.
Ah,
Ó yá, ó yá, ẹja túkà yẹn.
Ok o.
Ó ti blọ̀ ọ̀hún.
Ok, hadith lélẹ̀.
Ó yá.
Hadith lélẹ̀ báyìí.
Ok. Ó yá, gbé sókè.
The honey incident, most authentic view, the strongest and most widely accepted narration is known as the honey incident. The Prophet used to visit Zainab bin Jahsh, where he drank honey. Some of the wives, including Aisha and Hafsa, became jealous. They agreed that when the Prophet visited them, they would say, "We notice a smell of mogafir, a strong smelling resin on you." Concerning the Prophet said he would stop drinking the honey because of that, because they wọ́n try láti jẹ́ kí Ànábì máa rí rẹ̀ pòrùn. Do you understand? And they did it as a result of jealousy. You understand what I'm saying? Even though it was love for Allah, Allah then reveals through Quran chapter 66 verse 1, Surah to Tahrim, concerning the Prophet for making something lawful forbidden for himself. Nítorí pé ó ṣe nǹkan tó lọ́n bá ṣe lẹ́tọ̀ọ́, ó ṣe ní haram látara pé àwọn ìyàwó tó fẹ́ wọ́n complain pé ó pé ara ẹ̀ rùn, ara ẹ̀ ọ̀dẹ̀ rùn. Lesson: even the Prophet sallallahu alaihi wasallam is gently corrected by Allah when he imposes unnecessary hardship upon himself. That is the verse, the first one. The second one, the Maria incident reported by some scholar. Another narration mentioned Maria al-Qibtiyya. The Prophet has a relation with Maria in Hafsa house during an absence. When Hafsa discovered this, she was upset. To calm her, the Prophet vows to abstain from Maria. Allah revealed this verse to clarify that such a vow was not required as Allah has made it lawful. That is just what the sub is saying.
Ó yá, ẹ ṣàlàyé bẹ̀yẹn náà. No, ẹ padà, ẹ padà, ẹ ṣàlàyé ti Maria yìí. Who is Maria?
The Prophet had relation with Maria in Hafsa house.
Ẹ who is Maria?
I don't really Ẹ jẹ́ n sọ fún yín, ṣe rí this particular Maria yìí, mi really mọ story Maria.
Ẹ who is Maria?
Ṣó ti yẹn ṣe mi mọ story Maria.
But kò sí nǹkan tó jọ.
So kí ni Nínú nǹkan tẹ́ gbé wá, ẹ jẹ́ kí Bàbá mi, ẹ má bínú.
Ìyá Big Joe. Ìyá Big Joe. Big Joe. Big Joe.
Nínú nǹkan tẹ́ gbé wá, ẹ jẹ́ kémi àti yín ká jọ wò ó. Ẹ jẹ́ ká gbà pé èmi àti yín àmọ̀yàn tó ń jẹ́ Maria. So Afusọ wá rí Rọ̀ṣúlùláì pẹ̀lú Maria papọ̀. Èmi àti yín sin àjọmọ Maria. Kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀ pẹ̀lú ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Mo lè find out Maria no mi lè ro kò sí rírò ẹ má worry, kò ní kàró ẹni tí màá find out ẹ̀ fún yẹ kí n Google Maria fún
Ṣe bẹ́ẹ̀ yẹn.
Kí lẹ̀yin rò pé
No, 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 you can't do that.
Mi ní ìdàtí ro anything.
Ẹ gbé padà, ẹ gbé padà.
Islam ò ṣe nǹkan tá a lè ro, ẹ kí n find out Maria fún yín.
Ẹ gbé padà, ẹ gbé padà, bàbá mi, ẹ gbé padà, ẹ jẹ́ ká tú.
Nǹkan tèmi nǹkan tèmi tẹ̀ sí ń sọ ni wípé kí
Ẹ gbé
Who is Maria? Yẹ kí n béèrè.
lẹ̀yin feel pé ẹni sùúrù, ẹni sùúrù, ẹ já ṣe díẹ̀ díẹ̀ díẹ̀.
Àníṣe ẹ má tí ì ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ calm down.
Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹni kí n máa ro mi lè ro ẹ wò mi lè ro anything.
Okay, now nísìnyí kí ni kí ni ẹ Àwa ti gbé tẹ̀sírì jàlí àlìjàlálì fún yín.
Ẹ mi lè ro nǹkan mi lè dúró kẹ́ máa bastardize Islam lójú mi. Tẹ̀sí wo lẹ́ ń gbé tẹ̀sí tó correct tó jẹ́ pé rubbish nìkan tẹ̀ ń sọ.
Ẹ ṣe bí nǹkan tẹ̀yin náà gbé wá ń sìn, ó ní ó ní relation.
Big Joe. Big Joe, Big Joe. Big Joe, ẹ ṣí mic yín.
Òun lè ká find out.
Big Joe, ẹ ṣe sùúrù. Bàbá Akins, ẹ ṣe sùúrù. Big Joe, ẹ padà síbi tẹ̀síìrì Quran X yẹ. Ẹ wá, ẹ jẹ́ ká mọ Maria tí wọ́n ń sọ yẹ. Last tẹ̀síìrì.
Àwa ti ṣàlàyé Mary, àwọn ní pé
Ẹ wá, ẹ ti lọ sí last tẹ̀síìrì. Ẹ lọ sí last tẹ̀síìrì yẹ.
Òun là ń kà ẹ Maria ló ń ka ẹ kà báyìí sìn.
Ẹ ṣí last tẹ̀síìrì yẹ. Ẹ mute bàbá Akins. So reason for revelation yẹn.
A máa wá Maria àti pé kí ni relation tó bá ní pé
Ẹ bọ́lẹ̀, let me just come down there. You don't need to mute You don't You don't need to mute me.
Irọ́, irọ́. Ẹ lè tí ì sá lọ, ẹ lè tí ì sá lọ.
You don't need to mute me.
Ẹ fẹ́ sá lọ, ẹ fẹ́ sá lọ nìyẹn, ẹ fẹ́ sá lọ.
I will keep quiet, but don't mute me.
Ẹ a ní kẹ́
Nobody mute.
Sáàjì máa sá lọ.
Ṣebí ẹgbẹ́ nǹkan wá, ẹ̀ka
kẹ́ máa gbọ́ ti Maria ni.
Islam lè mi understand Islam ni.
àdẹ̀jẹ́ kẹka.
Ó yá.
Mi ì lè ka nǹkan tẹ́yìn fi hàn yẹn, mi lè ever kà láéláé.
Ẹ lọ ẹ lọ last tẹ̀síìrì nísàlẹ̀ pátápátá. Ó yẹ ẹ ṣáà ṣe sùúrù bàbá Akins.
Mi ì lè ka nǹkan tẹ́yìn fi hàn yẹn láéláé.
Ẹ ṣe sùúrù. Last tẹ̀síìrì pátápátá nísàlẹ̀, last tẹ̀síìrì oló máa ń sọ reason of revelation.
Ṣé mi lẹ́ ń sọ àbí?
Azab anuzu ṣé ti rí? Ẹ gbé sí dára, ẹ lè zoom ẹ dára kí gbogbo lè rí.
Àní mi ì lè ka nǹkan tẹ́yìn fi hàn mí yẹn ṣe ẹ kà ní tẹ́mi fi hàn yìí.
Ẹ máa bó ẹ ṣe rí.
Nǹkan tẹ́ gbé wá àtẹ́lẹ̀ tá a gbé wá gan is still the same pẹ̀lú ṣáájú tẹ́ gbé wá.
Ẹ̀yin ẹ kàn ṣáà mute ẹ̀yin mute. Big Joe. Ẹ gbé sókè.
Okay, O Prophet, why did you badness those that which Allah has made lawful for you?
Wọ Muhammadu, kí ló dé tó fi kọ àwọn nǹkan tí Allah ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ?
Muhammad ibn Masa Ali informed us.
Muhammad ibn Masa ó sọ wípé
Ali ibn Umra ibn Mara, gbogbo orúkọ wọn bálabàla blue gbogbo ẹ̀.
àwọn gbogbo àwọn sàábé tó wà nígbà tí, ẹ ṣe sùúrù, gbogbo àwọn sàábé tó gba, àwọn sàábé tí wọ́n jọ wà nígbà ẹ̀wọ̀n àti Muhammadu, àwọn ni wọ́n ń gba ẹ̀gbá wá yìí wá nǹkan tó ṣẹlẹ̀ nínú Quran 66 verse 1. Àwọn sàábé gbogbo wọn wọ́n ṣe pọ̀ tó ní wọ́n list orúkọ wọn tó bí 15. Ẹ tẹ̀síwájú.
Umra, who said the messenger of Allah, may blessing be upon him,
Umar wípé the messenger of Allah wípé
enter the house of Afusat
Muhammadu njọ́ kan ló bá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ yàrá Hafsa
along with the mother of his son,
Ṣẹ́yìn rí yọ ṣe rí yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ń bẹ̀.
Òun àti arábìnrin rẹ̀ tó bímọ fún un,
Miriam, who Hafsa found him with her
tí Hafsa sì ka pẹ̀lú Mariam
in an intimate moment.
Ẹ ṣe sùúrù.
Wàhálà.
Ẹ ṣe sùúrù, ẹ já dúró síbẹ̀ yẹn ná. Wọ́n ní ìgbà tí Muhammadu yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ yàrá Hafsa, sábàbù nùzú ìdí nǹkan tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn o, níta kálẹ̀ kan àti tí Big Joe ká. So ni wọ́n á sọ pé Muhammadu yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ yàrá Hafsa níbi tí Hafsa ti ka lórí arábìnrin kan tí wọ́n ń pè ní Mariam, níbi tí wọ́n ti jọ ní intimate. Gbogbo alamọ̀ kan tó ń jẹ́ bẹ́ẹ̀, tó ń gbé nǹkan sí nǹkan woman yẹ yẹ irúbìnrin yẹ.
Ó ń gbé làǹgbà sí lóńgbó.
So kí lẹ tún fẹ́ sọ? Ibo lẹ fẹ́ sá sí, bàbá yìí? Ibo lẹ fẹ́ sá sí?
She said, "Why did you bring her in my house?"
Ok, jẹ́ kí n wá sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀, ṣé kí n sọ̀rọ̀ sí i? Ẹ sọ̀rọ̀, jẹ́ kí n
Bọ́ ẹ sọ pé ẹ mọ Maria, ẹ sọ pé ẹ mọ Maria, ó yá, ẹ sọ̀rọ̀ sí ẹ.
Mo ti padà, mo ti ẹ nà mo lè wo nǹkan tó wà ní Quran kan, mo mọ̀ náà, mo ti find out sí, mo ti confirm sí.
Àti gbọ́ yín, ẹ wá sọ sí i. Ala ti gbọ́ yín, ẹ sọ ẹ sọ sí tán kà yẹn, àti gbọ́ yín, ẹ sọ sí i.
Mi ì lè ṣẹ́yìn mọ ṣẹ́yìn mọ gbogbo nǹkan tó wà ní ẹ̀sìn. Ok now, ṣẹ̀rí àdìs tẹ̀ka yẹn, ṣẹ̀rí àdìs tẹ̀ka yẹn, ṣe sùúrù, ṣẹ̀rí àdìs tẹ̀ka yẹn, ṣẹ̀rí àdìs tẹ̀ka yẹn, ẹ wò sàlẹ̀, ẹ wò àwọn tó gba àdìs yẹn wá.
Tẹ̀fsíìrì sábàbù nùzù la kà, kì í ṣe hadith. Ẹjọ́ ilé òkè ń ṣe hadith.
Ẹ àdìs náà ní ṣé ó gọ kí ló ń jẹ́ sábàbù nùsù? Kí láfi mọ̀? Ok, ẹ sọ tó mọ sábàbù nùsù fún mi, ẹ jọ. Kí ni nǹkan tẹ mọ̀ pẹ̀lú kí ni nǹkan tẹ gbọ́ yé? Ẹ ṣe sùúrù, ẹ ká understand ara wa, ẹ má sọ pé ṣe rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú knowledge.
Ẹni yóò mọ Islam, olódo lẹni yìí. Ẹ̀yin náà ní knowledge náà.
Èmi ò understand anything. Kí ni túmọ̀ sábàbù nùsù?
Sábàbù, ẹ máa gbọ́ ọjà sọ̀tún tó jẹ́ sábàbù nùzù fún yín.
Kí ni túmọ̀ sábàbù nùsù? Ẹ̀hẹ́.
Ẹ̀yẹ aṣọ ẹja, ẹ ṣe sùúrù báyẹn.
Ẹ ṣe.
Ìdí tó fa ìdí tí àyà fi sọ̀kalẹ̀ òní wọ́n ń pè ní sábàbù nùzù.
Ẹ ṣe.
Aha.
Ẹ ṣe, mo rẹ̀ sàn, ẹ yẹ gbàgbé question one by one o.
Irọ́.
Ẹ sọ pé ìdí tí àyà fi sọ̀kalẹ̀ ní No na ká lè fi understand nǹkan tẹ́ ń sọ, ẹ kọ́
Àwa ṣe question and answer, nǹkan tá orí ibi tá a wà làwa ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. So bó ṣe jẹ́ nìyẹn.
Bàbá Ìyàmá Adélékè o.
lè máa mislead àwọn èèyàn náà.
Bàbá bàbá Akin.
Kí ni túmọ̀ kí ni túmọ̀ sábàbù nùsù? Now ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká gbọ́ra wa.
Bàbá Akin. Bàbá Akin. Mention Mariam àbí kò mention Mariam?
Ó mention Mariam, ó ní ẹ bá gbọ́ ẹ máa
Ó mention Afusa àbí kò mention Afusa?
Kàn béèrè pé kí n ṣàlàyé ara mi. Wọ́n pè kọ̀ọ̀kan ní sọ̀hí, wọ́n pè kọ̀ọ̀kan ní hasan, hadith hasan, wọ́n pè kọ̀ọ̀kan ní hadith hasan sọ̀hí, wọ́n pè kọ̀ọ̀kan ní dọ̀yìf, wọ́n pè kọ̀ọ̀kan ní mọ̀ọ́dù. Nǹkan tó ń pè ní dọ̀yìf náà hadith nínú Islamic palace ni pé àwọn hadith tó lẹ̀ tó yẹ pé àwọn tó gbà wá àrídì trace ẹ̀ lọ́dọ̀ ànábì. Ṣe hadith tẹ̀ka yìí is a weak hadith.
Àkàdìtì fún yín, Mr. Akin, àkàdìtì fún yín.
Hadith lẹ́ka nǹkan tó pè ní sábàbù nùsùn hadith ni ẹ understand.
Wàhálà.
Hadith ànábì ló máa ṣàlàyé fún wa ìdí tí wọ́n fi gbá yà wá.
Báwo la
Ok, ó yá, eléyìí tẹ́yìn gbé wá, ó yá, ẹ padà gbé yẹn wá, eléyìí ta kà yẹn.
Sábàbù nùsùn nǹkan tó pè ní sábàbù nùsùn
Ẹni sùúrù, báwo la ṣe mọ weak hadith?
Òkè wọn ibi tí wọ́n pé ó jẹ́ Weak tí wọ́n pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù ká understand ara wa.
Ẹ bí léèrè náà.
Kí lè fẹ́ gbà nǹkan tẹ́ ń ṣe yìí náà?
Eléyìí ò kún ṣàfà. Eléyìí tẹ́ gbé wá sí tó ń sọ̀rọ̀ ń pa fúsà yẹn padà gbé wá.
Ìgbà ló ń ṣàfà báwo? Èwo ni ó ṣàfà? Òun lélẹ̀, ẹ wo òun rè, ẹ wo tẹ bá fẹ́ wo nǹkan tẹ fẹ́ òun lélẹ̀.
Ẹ ló sà, ẹ lísìn sí mi kí n kẹgbọ́n kan tí mò ń sọ.
Òun rè.
Nǹkan tẹ́ gbé wá fúnra yín sìn.
The honey incident is supported by multiple hadiths, authentic hadiths.
Big Joe, ẹ ṣe sùúrù.
Right? The Maria narration exists, but it's weaker in authenticity. Major scholars like Ibn Kathir, An-Nawawi, and Qurtubi all prefer the honey narration. The second one tẹ́ nǹkan ó weak yẹn lẹ́yìn lò tẹ́bí mi
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, bàbá Akins. Gbogbo ilé, gbogbo ilé, ẹ jẹ́ kí
Kò lẹ́kọ̀ọ́ kó mọ́ kán.
Kò mọ kankan. Kí ni ìwọ mọ̀?
Ẹ jẹ́ ká wojú screen.
Báwo ló mọ̀ nǹkan tẹ́mi mọ̀? Ò mọ 1% ọmọ tẹ́mi báyìí.
Akins, ẹ ṣe sùúrù, bàbá ètò láyé, torí tá a bá ti rẹ àwọn torí nǹkan tó problem táwọn mùsùlùmí ní ni pé Akins, ẹ ṣe sùúrù.
Ṣé are you whining me? Mọ kankan.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má bínú.
Ẹ máa gbọ́ nǹkan tó
Sọ yàtọ̀ láàrin bá a ṣe ń dààmú
Bàbá ètò láyé, ẹ fi Akins ńlẹ̀.
Ṣe rí wàhálà táwọn mùsùlùmí ní ni pé wọ́n kàn máa ń gbọ́ gbogbo àwọn terms yẹn ni wọ́n mọ̀, wọ́n dá wọ́n mọ̀, wọ́n olódo ni wọ́n. Ẹ máa gbọ́ o, azab anuzu, ìyẹn ní sábàbù nuzu. Wọ́n ní refer to the occasion, event or historical context that prompt the revelation of specific verse of chapter.
Wọ́n ní tó bá ń pè kan ní sábàbù nùzù, òun ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ èyí tí ó mú kí àyà kí ó sọ̀kalẹ̀.
Ẹ jẹ́ ká máa understand
Ẹ pa mic, a ṣì ń kà pa àti ka Kùránì, àwọn ka sábàbù nùzù fún yín.
Ẹ jẹ́ àkàkí nìkan, dákun, ẹ jọ̀ọ́.
Kí ló ń ṣe yín? Ah.
Ẹni yìí. So ẹ bá wa gbọ́, event or historical context that prompt Ẹ jẹ́ àkàkí ní ìtàn bàbá yìí, context.
Màá jẹ́ kí n ṣàlàyé fún ẹnìkan tó ń pè ní sábàbù nùzù kò yẹ kọ́ tẹ̀yìn ká yẹn. Ẹ jẹ́ kú bọ́ọ̀lẹ̀ ńgbà yẹn.
Tẹ́ ẹ̀ mọ TikTok ń lò ní, ṣebí tá a bá ka tiwa tán, ẹ dẹ̀ sọ tiyín.
Rubbish you are saying.
Nítorí àwọn wọ́n sọ pé sábàbù nùzù ó náà ní same thing as hadith. Àwọn wá sọ fún wọn pé nǹkan tí sábàbù nùzù jẹ́.
Farabalẹ̀ kó tún kẹ́kọ̀ọ́, kò bá kẹ́kọ̀ọ́ lálẹ́ ká Tẹnu bí ẹnu kiri.
Kí ẹ̀kọ́ wèrè ó fẹ́ kọ́ lọ́dọ̀ wo òpònú yìí. Eléyìí tí ẹ stupid gan.
Kò máa yàtọ̀ láàrin Ó kàn ń wíwí kú Àwọn àdìsí Hamza, Hamza.
Wọ́n sọ pé mi ò mọ kankan. Èmi ò mọ kankan. Ìwọ sọ pé mi ò lọ́wọ́ lọ́wọ́ status pé mi ò mọ kankan.
Pìtìpìtì mú bàbá ètò láyé, bàbá ètò láyé, ẹjọ́, ẹjọ́, bàbá ètò láyé, ẹ fi ẹ fi Akin ẹ fi Akin lẹ̀.
Èmi ò mọ kankan àbí kí ló ṣọ̀tì? Èmi ò mọ èmi jẹ́ pé bàbá tiwọ́ ni ó mọ
Akin, Akin, má bínú, má bínú, ọkọ mi, má bínú, ẹ káàbọ̀.
Ẹ jẹ́ ká tún kíní gbé.
Mo ní kẹ́ má bínú, ẹ má bínú, ẹ ní sùúrù, ẹ má bínú.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká ka kíní kẹ́ wá sọ̀rọ̀, ṣe gbọ́. Ẹ máa gbọ́ o.
Tá bá ti ká lè tẹ̀ máa
Mo ń gbọ́ yín.
Azababu nuzu, ìtumọ̀ ẹ̀ láfẹ́ kà yìí o, refer to the occasion.
Okay, mo ń gbọ́.
Wọ́n ní tó bá ń pè nǹkan ní sàbàbùnùzù, nǹkan tí wọ́n ń pè ní pé ìṣẹ̀lẹ̀ àbí
event or historical context
nǹkan tó ṣẹlẹ̀ àbí ìtàn tó gbé àyà wá
that prompt the revelation of specific verse or chapter.
Èyí tó jẹ́ ìdí tí àyà kan fi sọ̀kalẹ̀.
Of the Holy Quran to Prophet Muhammad.
Èyí tí ó ń jẹ́ Kùránì mímọ́ wá fún Rọ̀ṣúlù láì tó jẹ́ kí ọ̀rọ̀ sọ̀kalẹ̀, ìdí tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àbí nǹkan tó ṣẹlẹ̀ tó mú kí Kùránì sọ̀kalẹ̀ fún Rọ̀ṣúlù láì.
Ẹ wá Bí ìjọba ṣe sùúrù, torí kí wọ́n sọ pé nǹkan kan náà ló wà tí hadith á wà tún béèrè pé ṣé azababu nuzu same as hadith? Ẹ ṣe sùúrù, ẹ má ti sọ̀rọ̀ yìí kí ẹ ṣe sùúrù.
It's not all about kéèyàn máa pariwo. It's about point.
Now ẹ ṣe sùúrù, bàbá Akins.
Which point are you bringing? Do you allow me to talk?
Ṣé mo bá yín wí báyìí? Ara yín ṣe gbóná. Ṣé mo bá yín?
You talking to me? I'm talking here. You listen.
Ìyá wa, ẹ ṣe ẹ mọ̀ pọ́n ti wà ní pìtìpìtì mood, ẹ jẹ́ kára máa
Ẹ wá máa gbọ́ o.
Pìtìpìtì mood òṣìwò lẹ́wà.
Àwa béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n.
Pìtìpìtì wo lẹ́sẹ̀ ẹ fẹ́ ẹsẹ̀ lẹ́sìn ṣeré ẹni pé
Ẹ má bínú, ẹ má bínú.
Bàbá Akins, ẹ̀yin lẹ́ẹ̀kan máa fọgbọ́n gbé sóyè yín.
Ẹ má bínú.
A béèrè pé azababu nuzu, is it the same as hadith? Google wá ní pé no, azabu nuzu, occasion of revelation, are not same as hadith.
Wọ́n ní àdìtì àti sábàbù nùzù.
Ṣé ẹ máa dáhùn question mi? Ṣé ẹ máa dáhùn question tí fẹ́ béèrè lọ́wọ́ yín?
Ẹ jẹ́ ká ka kíni tó bá ti kà tán, ẹ máa sọ̀rọ̀ náà. Ṣé ẹ mọ TikTok ń lò ní? Ah, ó yá, ẹ gbé sókè.
Wọ́n ní pé no, azabu nuzu, occasion of revelation, are not the same as hadith.
Wọ́n ní sábàbù nùzù kò kí ń ṣe the same thing pẹ̀lú àdìtì, pé sábàbù nùzù òun ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àdìtì fi sọ̀kalẹ̀.
So ẹ gbé sókè Big Joe báyìí.
But they are branch of hadith. But they are branch of hadith and related narration. Ṣé ẹ̀ka yẹn ni ẹ̀ka yẹn náà?
Ó yá.
Ẹ̀ka nǹkan tó wà mẹ́mọ́.
Ó ní, but there are branch of related Explain why and when specific verse were related.
Ẹ jẹ́ kí n máa gbé lọ. Ẹ jẹ́ kí n gbé.
Yes.
Ẹ wá máa gbọ́. Ó ní, ẹ máa ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ó ní, but they are branches of hadith related and related narration that explain why and when specific Quran verse were revealed.
Wọ́n ní àwọn ẹ̀yà apá àdìtì míì wà tó jẹ́ wípé wọ́n máa ń ṣàlàyé ìdí tí Quran tí ó fi sọ̀kalẹ̀.
Tó wọn kì í ṣe nǹkan kan náà.
Bójá bàbá Hakeem, nǹkan tá à ń sọ fún yín tẹ̀lẹ̀ sọ ni pé ẹ máa gbọ́, ẹ gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ ní pé sábàbù, mo ń bọ̀ bàbá mi, ẹ ní pé sábàbù nùsù àti àdìtì.
Tó yẹ kán ṣe máa sọ fún èèyàn
Ẹ ti sọ ti ẹ jẹ́ kí mi ṣe àlàyé tèmi náà.
Bàbá ètò láyé, ẹ fi bàbá Hakeem lẹ̀. Ẹ ní pé sábàbù nùzù àti hadith, ẹ ní pé kọ̀ọ̀kan ni wọ́n. Then à ń sọ fún yín pé okay o, and nǹkan tá a gbé wá, no be say na we write am, pé wọ́n ní wá ní àwọn hadith míì ó máa ń ṣàlàyé ìdí tí àyà fi sọ̀kalẹ̀ bọ̀kẹ́ wá sọ pé ìkọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà ni wọ́n, kò kí ń ṣe kọ̀ọ̀kan. Nǹkan tá a kàn mú jáde fún yín nìyẹn. So
Madam, ẹ ṣe, mo like bẹ́ẹ̀ yẹ sọ̀rọ̀ sí ká tó pé bẹ́ẹ̀ yẹ calm láti sọ̀rọ̀ láti lè rè kò sí kírísì tí mo máa pariwo, kò make sense tí máa pariwo nígbà tí mi ṣe wèrè.
tẹ́ ẹ̀ bá bú àwa náà ní burú So bó ṣe rí nìyẹn.
Tó bá kẹ́ bẹ́ẹ̀ yẹ sọ̀rọ̀, a máa la ọ̀rọ̀ yẹra wa torí pé a fẹ́ là ní. Tèmi náà bá rí nǹkan tó tèmi náà bá rí nǹkan tèmi náà bá rí superior evidence látọ̀dọ̀ yín, máa drop nǹkan tí mò ń ṣe.
But mo fẹ́ padà gbé yín sí big screen. Ṣe rí ibi tá a kà tán lẹ́ẹ̀kan yẹn? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ padà sí ẹ padà síbi tá a ti ń kà á bọ̀ yẹn. Ẹ padà síbi tá a ti ń kà á bọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Ok, mo ń bọ̀. Mo ń bọ̀. Mà ẹ jẹ́ kí èmi náà ṣàlàyé tèmi bí mi ṣe understand díẹ̀ fẹ́ èmi mo lẹ̀sìn ṣe rí, èmi mò ń ṣẹ̀sìn ṣé ti ọlọ́mọ ayẹ̀ká ṣẹ̀sìn ṣe rí.
Ó yẹ ṣàlàyé.
Tó bá sọ pé sábàbù nùsù lágbọ́rọ̀ Ọlọ́run mi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo lọ sí ilé kéwú bí téèyàn lọ ilé kéwú dé bọ̀ pẹ̀lú bóyá ṣe mọ ọgbẹ́ náà, ò lè mọ́ tán, ò lè mọ́ tán. So tó bá ṣe ń rí àwọn challenges, wàá máa verify, wàá máa find out kí ni nǹkan tí yẹn sọ. Ṣe rí, tó bá sọ pé sábàbù nùsù, ta ló reason, the cause of revelation ló ní Mo ń bọ̀, ẹ jẹ́ kí mi ṣàlàyé nǹkan ẹ understand.
A ti ṣàlàyé sábàbù nùzù náà. Ó yẹ ẹ sọ tí.
Alánàbí ló máa ṣàlàyé àkùnrán àtẹ́kùnrán bá ti dé, ànábì fúnra rẹ̀ ló máa explain ní reason tí àyà ìfi sọ̀kalẹ̀ fún wa. Ìyẹn ló fi jẹ́ pé àdìtì lòun náà bọ̀, kò yẹ pé kọ́kọ́ quote àdìs, but àdìs yẹn relate mọ́ àyà tó sọ̀kalẹ̀ yẹn ni nǹkan tí kí ni sọ fún yín nìyẹn. Mo wá sọ pé sábàbù nùzù
Àti gbọ́. Ṣé ẹ lè wá padà sí, ṣé ẹ lè wá padà sí ibi tá a jọ ń kà lẹ́ẹ̀kan yẹn kó tó di pé ẹ débì? Ẹ padà sí No, ẹ já padà ká a fẹ́ mú kankan jáde ńbẹ̀, ibi Mariam àti Mariam àti Hafsa yẹn, padà síbẹ̀.
Àti kàyàn already ṣe mo ti ka méjì Ilẹ̀ fẹ́ mú jáde.
Ṣé ti wà ńbẹ̀?
Ok, òun lélẹ̀ second yẹn, mo pa sọ pé méjì ní àti pàtàkì ọkọ.
Ó yẹ ẹ tún yẹn kà.
Ipò oyin.
Ó ti blur, ó ti blur.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbọ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹ máa wọ ẹlẹ́ẹ̀kejì.
Ó ti blur. Ok.
Ẹlẹ́ẹ̀kejì wá sọ pé the prophet used to drink, okay, no, second one.
Níṣẹ́ lè ó ti blur.
Lẹ́gẹ̀ẹ́ báyìí ni. No, mo fẹ́ wo that particular, okay, òun lélẹ̀ ẹ̀.
Ó yá. Ẹ gbé sókè.
Ṣé tí rí báyìí sìn?
Ó yá, ẹ gbé.
Ṣé tí rí báyìí sìn? The Maria incident reported by some scholars, reported by some scholars. Another relation mentioned Maria al-Kibitiya. The prophet had relation with Maria in Hafsa house during her during her absence.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká kọ́kọ́ mú bẹ̀ yẹn. Tó bá ní pé tó bá ní pé ó ní relation pẹ̀lú Maria, kí ni bẹ̀ yẹn kọ́kọ́ mean?
Ṣẹ́rí Ṣẹ̀rí Maria tẹ even tó bá ní relation pẹ̀lú Maria this Maria.
No, ẹ sì fi bóyá ẹ jẹ́ ká kọ́kọ́ understand statement yẹn náà.
Oh my God. Ẹ kọ́kọ́ ẹ kọ́kọ́ kọ́ mọ̀ pé who is Maria? Ẹ kọ́kọ́ understand pé who is Maria?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Prophet had relation with Maria, ẹ kọ́kọ́ bá wa ṣàlàyé bẹ̀ yẹn rí, irú relation wo ni?
Ó wọlé tọ̀ Maria.
Ó kó ẹpọ̀n fún Nínú yàrá
Ìdí nsìn whatever. Bẹ́ẹ̀ ni, but a gbọ́dọ̀ pé ṣé ó lẹ́tọ̀ọ́ sí Maria àbí kò lẹ́tọ̀ọ́ sí Maria?
Ẹ ní sùúrù náà. Nínú yàrá Afusa àbí? Ó yẹ tẹ̀síwájú.
Ṣé ó lẹ́tọ̀ọ́ sí Maria àbí kò lẹ́tọ̀ọ́ sí? That is the question you ask.
Ó yẹ tẹ̀síwájú. Àmàdébẹ̀ yẹn já máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó lẹ́tọ̀ọ́ sí Maria torí wọ́n fi wọ́n fi Maria jẹ́ gift fún ànábì ni.
Ó yẹ já máa mú ó yẹ jẹ́ máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ka second one.
So when Hafsa discovered this, she was upset.
When Afusa discover inú wa bí Afusa.
To calm her, Yes, to calm her, the prophet vowed to abstain from Maria.
Okay. Ó ní mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, pa mí sílé, má pa mí síta.
Ọlọ́dẹ ṣe Maria ní halal, ó ṣe Maria lẹ́tọ̀ọ́ fún ànábì, ànábì wa sọ pé òun ò ní dọ́dọ̀ Maria mọ́.
Ó yẹ ká second one. Allah revealed this verse.
Allah revealed this verse to clarify that such vow not was not required as Allah has made it lawful for you. Maria ẹ̀tọ́ ànábì ni. Ó ní ẹ̀tọ́ sí Maria tó wọ́n fi ṣe gift fún ànábì ni.
Ok, àti gbọ́. Bẹ́ẹ̀ ni, Allah ló fi ṣe gift fún. So mo fẹ́ béèrè mo fẹ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ Mo fẹ́ béèrè simple question lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ kẹ́ wà very honest.
Wọ́n fi ṣe gift, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí wa. I will be very honest. Tí n bá honest pẹ̀lú nǹkan tí mo sọ fẹ́ máa gbọ́ pé Ọlọ́run kó fìyà jẹ mí.
So tí ṣé mọ Ẹ nílò àti ṣẹ̀ máa béèbú.
No, mo ní ìdàtí sọ bẹ́ẹ̀ fún
Ẹ nílò àti ṣẹ̀ máa búra. So ẹ ò Jali Ali Jalalin.
Ẹ sọ fún àwọn tẹ́jọ́ wa ní kíní kan máa sọ̀rọ̀ sí mi, bí mi ṣe ń tẹ́jọ́ sọ̀rọ̀ sí o. For the fact pé mo come on the you can't just talk to me.
Baba Akim, Baba Akim, Jali Ali Jalalin, who is Jali Ali Jalalin in Islam?
Èwo ni Jàlí Àjàlálẹ́ ni? Ẹ pé dáadáa, nǹkan tẹ́ bá ti pè dáadáa bá fẹ́ kí n understand ẹ̀.
Ẹ má bínú, ó yẹ kẹ ẹ jẹ́ ń fi hàn yín bí ẹ má bínú, mi ṣọmọ Lárúbáwá, ẹ má bínú, mi mọ̀ pé.
Jàlí Àjàlálẹ́. Ìbọn ẹ̀ ń dá sọ̀rọ̀ Lárúbáwá náà, ẹ̀ ń dá sọ̀rọ̀ Islam náà, ẹ̀ dẹ̀ mọ́ ń pa ẹ̀.
Ẹ wọ́n gbé wá bá wa ni, so mo ní ẹ̀tọ́ àti dá sí.
Ó yá, ẹ bọ́ sí big screen, ẹ bọ́ sí big screen.
Orúkọ nǹkan tí mo fẹ́ pè ní, who is this guy in Islam?
Kò ń ṣe orúkọ èèyàn, ìwé ni, tíra ni Jalalain.
Ẹ ta lẹ́ni yẹn, ta ni?
Ìtẹ̀mí náà, àwọn tẹ̀fsíìrì ní tá à ń lò ní.
Ok, ṣó lè sọ̀rọ̀? Ẹ máa gbọ́, ṣó lè sọ̀rọ̀ ká kọ̀rọ̀ ẹ̀ dànù?
Àdá a lè kó dànù.
A lè kó dànù.
Tẹ̀fsíìrì Ibn Kathir dànù. A lè kó àdìsí dànù. Nǹkan kan tá a lè kó dànù ní Islam, máa gbọ́, nǹkan kan tá a lè kó dànù ní Islam, òun ni Quran Karim.
Abbas náà ńkọ́? Ẹ ní sùúrù.
Gbogbo nǹkan téèyàn bá lè kó dànù.
Ẹ jẹ́ ká máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo ẹjọ́ tá a bá bí yẹn má sọ.
You ask me a question.
Ó dẹ̀ sọ fún, can you share?
Gbẹnu sáwọn queen jàre, kó sí dànù, kí ló ń ṣe léyìí?
Ó yá. Abbas.
Aṣẹ́wó wèrè.
Abbas, ẹ má búyà wa o, ẹ má búyà wa. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó ṣeré ni, kí ló ń bá mi sọ̀rọ̀ pé ó dé ó
Ẹ má búyà wa, ẹ má búyà wa. Ẹ̀sìn Islam lẹ́sìn lè máa ṣe yẹn ní bíbá. Àwọn ìyá wa ni àwọn ló ń darí wa. Tó bá ní ká má bá yín sọ̀rọ̀ mọ́, àní bá yín sọ̀rọ̀ mọ́, sọ ẹ̀jọ̀.
Ẹ já mi bọ́lẹ̀ mi gan o. I'm even tired of this conversation. I'm telling you what is
A máa já a máa já a máa já yín bọ̀ ká tó já yín bọ̀, a máa ṣò bí ànábì bí àwọn kìíní bọ́ ṣe dó Rọ̀ṣúlà.
Ẹ já mi bọ́, èmi gan máa jára mi gan bọ́ Peacefully.
So now, ṣé tí Abbas bá sọ̀rọ̀, ṣá lè kó ọ̀rọ̀ Abbas dànù?
Gbogbo wọn la lè kó ọ̀rọ̀ wọn dànù pátápátá.
Ok, now nísìnyí ok ó yá, ẹ ní sùúrù.
Kò sẹ́ni tó lè sọ tá lè kọ́ ọ̀rọ̀ dànù Islam. Quran nìkan la lè kọ́ ọ̀rọ̀ dànù.
Àti gbọ́, àti gbọ́. Now a fẹ́ kó ọ̀rọ̀ Jali.
Bọ́ sí olórí burúkú ní yàrá ìyá ẹ o.
Ẹ fi comment section lẹ́yìn tó bá bu yín, comment section yìí náà, ẹ type kẹ́ bu. Ah. So now, Jali Alijalali ń sọ̀rọ̀. A fẹ́ wò bóyá ọ̀rọ̀ tí Jali Alijalali ń sọ, bóyá ó relate.
Mi believe Jalalain tẹ́ nǹkan èmi ò believe
Ẹ ní sùúrù, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Mo gbọ́.
Ẹ má kà fún mi believe ẹ sẹ́, I don't believe in it.
Ẹ ní sùúrù. Now, ẹ jẹ́ ká wo nǹkan tí Jali Alijalali tó sọ, ṣó relate mọ́ nǹkan tẹ̀yìn gbé wá ń sin àbí kò relate mọ́? Ibẹ̀ láti wá máa wò bóyá ṣé Jali Alijalali ṣó ń parọ́ ni àbí nǹkan tẹ̀yìn gbé wá ń sin ló ń parọ́. So now, ẹ listen, kẹjá gbọ́ nǹkan tí Jali Alijalali tó sọ. A fẹ́ wò bóyá nǹkan tó sọ ó relate mọ́ nǹkan tẹ̀yìn náà sọ. Ó ní, "O prophet, why did you prohibit what Allah has made lawful for you?"
Ìrẹ́ Muhammadu. Kí ló dé tó ń ṣe ní èèwọ̀ ohun tí Allah ti ṣe ní oore fún ẹ, tó ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ?
In times of your captive handmaid Maria.
Wọ́n ní nípa ti ọmọ ọ̀dọ̀ ẹ tó ń jẹ́ Maria.
When he lie with him in the house of Hafsat,
Wọ́n ní nígbà tí ó kó ìbásùn fún ní ilé Afusa,
who had been away,
Wọ́n nígbà tá Afusa ò sí nínú ilé, Muhammadu mú Maria, ó mú wọnú ilé Afusa lọ, ó dẹ̀ kó ìbásùn fún.
But who ought to upon return,
Wọ́n ní nígbà tí Afusa máa dé,
he found out and become upset
Wọ́n ní ó wà disappointed nínú Rasulullah, ìránṣẹ́ Allah, wípé, "Ah, ìwọ lòun kó bá sún lẹ́nu pé ó rán mi iṣẹ́, ó ti wá sáré mọ́mọ́ wọnú ilé, ó ti ń kó bá sùn fún un.
by the by the fact that he had been taking place in her own house and on her bed.
Wọ́n ló dùn gidigidi pé, "Ah, ìwọ ẹ̀ ó Rasulullah, òjíṣẹ́ ńlá ànábì, òjíṣẹ́ ńlá Allah, ó wá mú ọmọ sórí bẹ́ẹ̀dì mi, lòun kó ìbásùn fún un." A ó wà disappointed nínú Rasulullah.
By saying she's unlawful for me.
Wọ́n wá ní pé eléyìí kò lẹ́tọ̀ọ́ fún mi rárá, ìtìjú ńlá ló jẹ́ Rasulullah, ó ń ṣèyàn rẹ̀, ó lè jẹ́.
So Brother mi Akin, ṣe mọ̀ pé à ń wá Maria, pé who is Maria lẹ́ẹ̀kan. Jalil Jalalin ti bá wa ṣe justice fún, ó ti sọ fún wa pé housemaid ni, ìyẹn ẹrú Rasulullah. Ó dẹ̀ sọ ìdí tí Afusa fi bínú pé Rasulullah gbé ẹpọ̀n fún Maria lórí ibùsùn ẹ̀. So ànìkan tèmi àti yín náà dẹ̀jọ kà nísìn níbi tẹ́ ẹ gbé wá, àjọ kà ń bẹ̀ náà wípé Rasulullah ń kó ẹpọ̀n fún Maria. Inú dẹ̀ bí Afusa.
Ok, tẹ bá fẹ́ mọ̀ nípa Maria àwọn lélẹ̀, ẹ jẹ́ kí n ẹ wá wò. Tẹ bá fẹ́ mọ̀ nípa Maria àwọn lélẹ̀, ẹ wo ẹgbẹ́ síbi
So Maria ilé tí Jalali sọ yìí kò correct, àbí?
Oh my God, mo ní pé Maria, ànábì lẹ́tọ̀ọ́ sí Maria nínú Islam, ànábì ní ẹ̀tọ́ sí.
Ẹ nǹkan tẹ Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká máa mú lẹ́ọ̀kọ̀ọ̀kan mi àti ìbéèrè bóyá ó lẹ́tọ̀ọ́ àbí ò lẹ́tọ̀ọ́, ẹ jẹ́ máa mú lẹ́ọ̀kọ̀ọ̀kan náà.
Ànábì lẹ́tọ̀ọ́ sí ẹ, ó lẹ́tọ̀ọ́ sí.
Housemaid ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹrú ẹ̀ ni?
Kò ń ṣe housemaid, kò ń ṣe housemaid, kò ń ṣe housemaid, kò tó yẹ ní kò ń ṣe housemaid.
Ẹrú. Ok, ẹrú Ẹrú.
Ànábì.
Mi sọ pé housemaid, mo ní housemaid.
Ẹrúbìnrin ni Captive, wọn captive ni, ẹrúbìnrin ni. Nínú Islam nígbà yẹn is allowed.
Ok, ẹ òun náà ni ok.
Wọ́n ṣe bounty ni bounty, kí ló máa ń pè wọ́n tó máa kó wá látọjú ogun?
Tẹ́ máa kó ẹ̀pọ̀n fún.
Kò ń ṣe bridesmaid, kò ń ṣe, no.
Bẹ́ẹ̀ ni.
Ọ ẹrù Ok, àwọn ẹrù tán ti pa ọkọ wọn.
Kíní ni? Captive captive woman, captive lady ni, captive lady, yes, ẹrúbìnrin ni, ẹrúbìnrin ni.
Ó yá, ó yá, kí lẹ fẹ́ fi hàn wá wà?
Big ṣe àwọn tó ti máa ń pa ọkọ wọn yẹn.
Nǹkan tí fẹ́ sọ fún yín bẹ́ẹ̀ ni pé kí ni nǹkan tẹ́yin fẹ́ fàyọ nínú nǹkan tẹ́ ń sọ yìí? Meanwhile, máa ẹ máa gbọ́.
Ok, ẹ máa gbọ́, ẹ jẹ́ ṣàlàyé nǹkan tí tá a fẹ́ fàyọ ń bẹ̀ kọ̀ǹsólẹ̀ pẹ́ kan bọ́ sí ọ̀rọ̀.
Ẹ máa gbọ́ but ṣẹ́rí Maria yìí, ṣẹ́rí Maria yìí, wọn ṣẹ́rí Maria yìí, Maria tẹ́ ń rí yìí, ṣẹ́ ń gbọ́ mi?
Ẹ já rí Maria yẹn.
Ṣẹ́rí Maria yìí, kò ń ṣojú ogun ló ti mú o, but ẹrúbìnrin ni. Ṣó ti yín sìn?
Ibo náà wá ti mú? Ibo náà ti mú?
She was sent to Muhammad from Egypt as a gift. Ṣe Maria legal òun náà ni mo fi ń wọ̀nyí, ẹ wò náà, ẹ wò ń sàlẹ̀.
Ó yá, ẹ fún wa ní àdìtì tó ṣàlàyé yẹn. No, ẹ fún wa ládìtì, ẹ fún wa ládìtì.
Ok, jẹ́ kí n
Àbí Quran verse.
Bọ̀ ṣe rí, Mr. Akin, ẹ kàn ń ẹ ń ẹ bí ẹni pé ẹ kàn ń kó ara yín ní ẹpọ̀n náà ni.
Mo lè fún yín ní àdìsí tẹ́ bá fẹ́. Nǹkan tẹ́mi ẹ̀yin wọ̀n explain nǹkan tẹ́ fẹ́ kí n understand.
Ìyá wa
Ẹ ń contradict ara yín the same.
Ṣé ẹ fẹ́ sọ pé ànábì oníṣìnà ni? Mi contradict ànábì mi.
Bàbá ìtìlájẹ ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ fẹ́ sọ pé ànábì oníṣìnà ni àbí kí lẹ fẹ́ mú jáde? Ẹ ṣàlàyé fún mi.
Nǹkan ok.
Mo fẹ́ understand.
Nǹkan tá a sọ débi àyà yẹn ni wípé wọ́n ní Rọ̀ṣúlù láì sálàlẹ̀ wàhálà, wọ́n lòun ló dá òwò ẹrú dúró. So èmi wá ń sọ fún bọ́dà yẹn pé o, ah, rárá, Rọ̀ṣúlù láì ó ní ẹrú tó máa ń kó ẹpọ̀n fún o. Wọ́n dẹ̀ ní kí n mú àdìtì yẹn wá, òun ló gbé wa débi ibi tá a dé yẹn. So èmi àti iná dẹ̀ jọ rí i pé Rọ̀ṣúlù láì ń kó ẹpọ̀n fún ẹrú, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Èmi ò tí yóò jọ rí bẹ́ẹ̀ o. Mi ì àjọ rí bẹ́ẹ̀ o torí mo ní sọ fún
Ẹ èmi àti àwọn ọmọ kóòtù òjíire jọ rẹ̀, ẹ̀yin lè má rí torí àwọn mùsùlùmí òdodo.
ẹjọ́ rí. So nǹkan tèmi rí inú nǹkan tá a kà yìí, ẹ máa gbọ́. Ṣẹ̀dá àdìsí méjì tá a kà yìí, reason tọ́lọ́run bá fi sọ Quran chapter 66.
Àti kàdíìtì tẹ̀síìrì làkà.
Oògùn ẹ ṣe sùúrù. Àní àdí nǹkan tá a kà yìí, àdìsí ló explain ẹ̀ fún wa lèmi sọ fún yín. Àdìsí ànábì ló explain ẹ̀ fún wa bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé tánàbí ò?
Bọ̀ nǹkan tẹ́ ẹ gbé wá gan sìn nípa Mariam yẹn, padà gba ẹja ká. Ẹ̀yin gan ẹ rí pé ẹ lè kà á torí pé torí pé ChatGPT gan ò ṣe justice fún yín.
No. Ṣe mo lè ka nǹkan tèmi sọ. Ẹ ṣe sùúrù. The same thing ẹ máa gbọ́, the same thing tá a jọ ń sọ látẹ̀kọ́ lọ làjọ ń sọ. Ẹ jẹ́ ká explain the context now. Let's explain the context.
Ó yá, let's explain.
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé nǹkan tá thank you.
No, Maria tẹ ní kí n kà lẹ́ẹ̀kan yẹn, padà gbé wá.
Mo ti gbọ́ nǹkan tẹ ṣẹ́rí, nǹkan tẹ kà yẹn, ṣẹ́rí nǹkan tẹ yín kà yẹn. Mo agree pẹ̀lú nǹkan tẹ kà.
Ẹ gbé Maria yẹn wá, ẹ gbé Maria yẹn wá, Maria tí mo rí lẹ́ẹ̀kan yẹn.
Oh God. Mi ok, nǹkan tẹ kà pẹ̀lú nǹkan tí mo fẹ́ kà.
Ṣebí ẹ̀yin lẹ gbé ẹja kà á.
Oh God.
Wàhálà.
Ṣe bẹ́ẹ̀ ẹ tún béèrè àdìsí lọ́wọ́ mi ń sìn yìí.
Mi ìbéèrè àdìtì ẹ gbádìtì wá, ChatGPT lèmi àti yín jọ ń kà.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ wúwa ẹ má jẹ́ sùúrù.
Bọ̀ ẹ gbé wá, gbogbo ẹ̀ lágbà.
Okay, òun lélẹ̀. Mo ní pé mo ní, is Prophet Muhammad entitled to Maria, his captive slave woman, in Islam? Mo ní yes, according to Islamic law as it existed in the 7th century, Prophet Muhammad was legally entitled to Maria al-Qibtiyya. This entitlement was lawful, regulated, and not sinful in Islam. Below is a clear, balanced explanation with important clarification. Maria legal status in Islam.
Bẹ́ẹ̀ Big Joe,
Nǹkan tí nǹkan tí a wá ń sọ fún yín, mo ń bọ̀ à ń sọ.
Maria was not She was sent as a gift to Al
Ẹ jọ̀ọ́, one minute, ẹ jọ̀ọ́. Bàbá mi Akins, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sà. Ẹ jẹ́ ká wá gba gbogbo tẹ́ sọ.
No, you can't ask me question. You can't ask me question because you were insulting me initially.
Ṣé ilé ṣé ilé onílé ló yẹ kí Rọ̀ṣúlà oní bẹ́ẹ̀dì oní bẹ́ẹ̀dì?
I don't, I won't entertain your question. No, I won't do that.
Ẹ ẹ lè ẹ lè ẹ lè dash out to ìyá wa bẹ́ẹ̀ yẹn.
After you call me aṣẹ́wó and no, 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 let me no, Ẹ̀yà
You answer her question.
No, I won't, I won't, I won't, I won't, I won't entertain question from her
You have a wife
No, you answer her.
because she insulted me.
After you after you called me aṣẹ́wó and I did not see anything.
She was interrupting me. She was disrespecting me. I can't do that.
After you called me aṣẹ́wó and I did not see anything.
Ẹ Mr. Mr. Ekin kò ní ìyá wa ẹni sùúrù náà.
Because you behave like a bastard.
Mr.
You are a bastard.
Ekin, Mr. Ekin, ẹni sùúrù.
You insult the prophet of
Mr. Ekin, ṣe rí, kò ní dáa kí ẹ wá sí bíbá yìí ká wá jọ máa búra wa. Ṣe mọ̀ pé ẹ gbé nǹkan wá, àjọ ń ṣàlàyé. Èmi náà gbé tèmi wá, àjọ ń ṣàlàyé. Mo lè sọ tèmi kẹ má gbà á, ẹ dẹ̀ lè sọ tí kẹ gbà yẹn, ò ní ká wá fi opportunity ẹ̀ ká máa insult ara 'cause ẹ lè bá mi.
Big Josie, just call me bastard.
Mr. Ekin.
Àwọn kan tẹ́ máa ń tolerate yẹn náà ṣe rí ẹni yìí, oye kó tó di pé verse yẹn sọ̀kalẹ̀, ìyẹn verse pé ẹ lè fẹ́ ẹrú. Oye Maria Kìptíyà yẹn, gbogbo òlú tá nẹ́bí bá ti kọ lẹ́tà lọ tán bá fẹ́ lọ gbà, wọ́n máa ń fún wọn ní gift. Àwọn ọba yẹn máa fún wọn ní nǹkan nínú tán kó mẹ́rù lọ fún ànábì pé tó bá débí kò sí tí ó lè ṣẹlẹ̀, ẹ kó lọ fún ní Maria wà. Oye, so Maria yìí ẹrú ló jẹ́ lábẹ́. Ó bá àwọn ìyàwó ẹ̀ lójijì, ó bá sá lójijì pé àẹrú lásán lásán bá ṣe pọ̀ tó nulẹ̀. Oye, torí pé ìyàwó ẹ̀ kò tí hàn tí ìṣẹ́rú lẹ́tọ̀ọ́ ń gbà yẹn, torí ànábì lẹ́ ṣe padà ṣẹ́rú lẹ́tọ̀ọ́ pé òkè tó bá rí bẹ́ẹ̀ pé báyẹn ó ti dẹ̀tọ́ fún yín.
Ah, ẹ mẹ́rin wá. Ẹ mẹ́rin wá.
Oye, so ntí ó ń débi tó wá ń ṣẹnu bí obìnrin ẹ ó bóyá ń ṣe bí obìnrin tó ṣẹnu bí ọkùnrin.
Ẹ mẹ́rin wá. Ètò láyé. Ètò láyé kẹfìrí mẹ́rin wá.
Oye, so ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I'm not talking to you. I'm not talking to you, please.
You are not talking to me.
So now, no, I'm not talking to you, jàre.
Òun sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Mo ní you are not talking to me.
Ṣé mi máa ń bolo
Ẹ wo, ẹ máa ṣe program yín lọ jàre.
Ó ń ṣàṣì gbogbo nǹkan
Tó yẹ pé mi bá right ni.
Oye báyìí. So ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀
Ẹ̀hẹ́ ChatGPT ẹ̀hẹ́ ibi tí mo sì mọ́tà ti kìí mẹ́rin wá fún yín. Ṣé kí gbé Quran fún yín ni?
tí nǹkan bá ti ṣẹlẹ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀ Muhammad ni Muhammad ló máa ń sáré sọ verse láti lè fi gba rẹ̀ kalẹ̀.
Quran lè mo níwèé mo ní Quran bí Quran lè lémi lè máa ṣí Quran fún
Ṣẹ́rí bàbá mi ètò láyé, bàbá mi ètò láyé.
Oye báyìí, ẹbí léèrè pé báwo ni Muhammad ṣe gba revelation, kó ṣàlàyé fún yín.
Bàbá mi ètò láyé, ṣe rí nǹkan tí brọ́dà ìgàn gbé wá àti nǹkan tá à ń sọ, the same thing náà la ṣe ń sọ. But nǹkan tí àwọn ibi táwọn ń sá pamọ́ sí ni wípé kọ́ máa dó ẹrú aláàlì ni fún Rọ̀ṣúlùláì. Àwa dẹ̀ sọ fún wọn pé ìwà ìbàjẹ́ ni Allah àti Rọ̀ṣúlùláì jọ gbà àsì nǹkan tó dáa. Bẹ́ẹ̀ ṣe sọ wípé aláàlì ni kó máa dó ẹrú yẹn, àwa ò bá yín jiyàn bóyá nínú Islam bóyá ó jẹ́ halal àbí kì í ṣe haram, àbá yín jiyàn yẹn. A mọ̀ wípé ìwà ìbàjẹ́ tó yapa aláàlì ni, kò kí ń ṣe haram nínú Islam. So kí la wá ń bá yín yànnàná nínú bẹ̀yẹn ni wípé ṣó yẹ ká bá irú ìwà pálapàla yẹn lọ́wọ́ Allah àti Rasulullah? Nǹkan táwa ń bá yín sọ nìyẹn pé ẹrú yẹn ó jẹ́ nǹkan tó tí wọ́n gbà fún pé kó máa do. Àbá yín sọ pé bóyá wọn ò gbà fún kó máa do, bọ̀ ṣó yẹ ká bá ìwà ìbàjẹ́ yẹn lọ́wọ́ ẹni tẹ́ pè ní òjíṣẹ́ Allah? Ìwà ìbàjẹ́ Ìwà òfò, ìwà òṣì, ìwàkíwà, ìwà rádaràda, ìwà ẹranko, ká máa dó ẹrú, ká máa dó igi, ká máa dó ọ̀pẹ, ká máa dó ràkúnmí, ká máa dó òkú, gbogbo ẹ̀ kò séèyàn tí Rasulullah yín ò lè dó. Débi pé títí ó bẹ̀rẹ̀ sí í dó rẹ́kẹ́tẹ́kẹ́tẹ́, ó dó kẹ́tẹ́kẹ́tẹ́ títí ó dó òkú. So nǹkan táwọn bá yín sọ nìyẹn. Àbá yín sọ pé ṣé Allah ṣe lẹ́tọ̀ọ́ fún àbí kò ṣe lẹ́tọ̀ọ́ fún, bọ̀ ṣó yẹ ká máa bá irú ìwà yẹn lọ́wọ́ Rasulullah sálà lè wàhálà? Nǹkan táwọn bá yín sọ nìyẹn.
Jos ó lóun máa ẹ wo nǹkan, ẹ tún wo ohun tó lọ kọ sísàlẹ̀. Ó ní ìyálà ìyá òun máa ń ṣe orí burúkú ni. Ṣe rí?
Ìyá wa ṣùgbọ́n ti mọ̀ wọ́n pé èpè ni wọ́n, àbí àfi èpè sọ́ra, àfèpè jẹun ni wọ́n. Ẹ fún jẹ, ẹ fún jẹ bó ṣe wà ní comment section yẹn.
Ṣe rí, mi ò ní fún jẹ́, mo kàn wá disappointed because mo lọ wo picture. He's actually an adult and I think he should behave like the number of his age, but I'm just disappointed in him pé bẹ́ẹ̀ ṣe dàgbà tó, Mr. Akins, bẹ́ẹ̀ ṣe dàgbà tó, ẹ ní bẹ́ẹ̀ ẹ wo bẹ́ẹ̀ ṣe handle matter pẹ̀lú ọjọ́ orí yín.
Ìyá mi, Ẹja tiẹ̀ gbé wọn débẹ̀ pé ẹrú nìkan ni Rasulullah dó, Rasulullah bá òkú sùn, so.
Máa ṣòfò ni. Allah ló máa ṣòfò. Allah àti Muhammadu náà máa ṣòfò. Allah máa ṣòfò. Ah, gbogbo ìwà sọ sí gan. Ẹ má nìṣó, ẹ jẹ́ ká ignore ẹ̀ ṣá. Ẹ gbọ́n sókè, ìyàwó ẹ filẹ̀ bọ̀ mo Ah, ìlú òyìnbó ló wà o.
Ẹ kú ètò.
Irú àwọn eléyìí, ìlú òyìnbó ló gbà wọn kọjá, wọn gba inú òyìnbó kọjá. With your exposure, Mr. Akins, you are a disappointment even to your children. I'm not sorry to say that. With your exposure, ọpọlọ yín sì tún kú, ó tún dúdú báyìí. Too bad.
Ẹ kú ètò. Ẹ kú ètò, mo kí gbogbo ilé.
Gbé sókè kí n máa tú, ìyá mi.
Ah, kí ni ìsá lọ ṣá? Ọ̀ ẹja sáré, ah, ẹja sáré ka bí ẹ má jẹ́ òtútù ó yá. Ah, narrated by Ibn Abbas.
Wọ́n ní Ibn Abbas ṣàlàyé wípé ó gbé wa débẹ̀.
I, Muhammad, I put on her my shirt.
Ó ní Rasulullah, ìránṣẹ́ Muhammadu, ó lóun
Mascara That she may wear the cloth of heaven.
Ó lóun bọ́ aṣọ òun sí ọrùn
And I slept with her in her coffin.
Ó lóun Rasulullah, òjíṣẹ́ ńlá ànábì, ẹni tí ìwà ẹ̀ dáa jù, ó ń bá òkú sùn nínú pósí.
Òkú. And my
Rasulullah, òjíṣẹ́ ńlá wa.
I may lessen the prayer of grave.
Ó ní kó ba lè dẹ ìyà sàárè, kó lè dẹ fún Rasulullah, òjíṣẹ́ ńlá, ó ń bá òkú sùn
She was the best of Allah creation after Abu Talib.
Wọ́n lóun ló dáa jù lẹ́yìn tó ti kó ìbásùn fún òkú yẹn tán. Wọ́n wá lóun ló dáa jù o nínú gbogbo àwọn tí
The prophet was referring to Fatima, the mother of Ali.
Wọ́n ní ó bá sọ nípa Fatima ìyá àlè, ó dẹ̀ tún bá àlè sùn o.
Ah, Ó já mi lára jẹ, ó já mi lára jẹ.
Ẹ wá ó tún bá àlè bá àlè sùn o.
The Arabic Bẹ́ẹ̀ ni, ó do láti di.
Ó bá àlè sùn.
The Arabic word used here to slept is iditaja.
Wọ́n ní orúkọ táwọn alárúbáwá ń pe ìtìjábà mi báyìí ni pé ká kó ìbásùn fún ara wa. Ah,
Literally mean lay down to have papa soupe. Ah, yé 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 yé, kí lélẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀?
Ah, Ah, Mr. Akins.
Ànábì bá
Rasulullah, òjíṣẹ́ yín bá òkú sùn. Ó bá òkú sùn.
Muhammad, it was understood that
Ṣe ìyá mi, kí lẹ sọ? Ẹgbọ́n sókè kí n.
Ah, Baba Ekis, ẹrú nìkan kọ́ ni Rasulullah bá sùn, Rasulullah bá òkú, dead body.
Àbí ká kábí tó ti bá dẹ tó ti kó bá sùn fún ọmọ ìyàwó ẹ̀ mẹ́sàn-án. Ìyá mi
Ẹja kabi tí Rasulullah ti
tá bá tiẹ̀ wá fẹ́ wò, tí Rasulullah bá tiẹ̀ wá fẹ́ bá yàn sùn, ṣó yẹ kó jẹ́ yàrá oníyàrá? Èèyàn tó pẹrẹ ní onílé ọlọ́nà ò lè mú wọnú yàrá.
Ẹja sáré kabi tó ti ń dóra kún mi. Sahih al-Bukhari 2345.
Wọ́n ní this is Sahih Bukhari 352357.
Ibn Abbas narrated.
Wọ́n ló kà báyìí wípé
Always when his wife had their period.
Wọ́n ní nígbà tí èmi ò mọrú ẹ̀dá tí àwọn ìyàwó Rasulullah, wọ́n ní tí gbogbo wọn ẹ̀ẹ̀kan ní gbogbo wọn máa ń ṣe nǹkan oṣù, gbogbo wọn ń ṣe nǹkan oṣù lẹ́ẹ̀kan ṣoṣo.
I saw the prophet nearby his camel.
Wọ́n ló wá rí àwọn èèyàn, wọ́n wá láwọn rí àwọn Rasulullah lẹ́gbẹ̀ẹ́ àwọn camel ẹ̀ àgbà àwọn
Had there he had lovely intercourse with his female animal.
Wọ́n ní níbẹ̀ ni wọ́n ti rí Rasulullah tí bàbá ń gbé okó sí abẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́, bàbá ń kó ìbásùn fún kẹ́tẹ́kẹ́tẹ́ abo.
Sometimes she also turned away and the young animal bore sex.
Subhanallah, Subhanallah, òjíṣẹ́ láwa Rasulullah, wọ́n ní wọ́n bá kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n kó ìbásùn fún kẹ́tẹ́kẹ́tẹ́.
Àwa kọ́ la kọ ìwé yìí, ẹ̀yin sàábé yín náà lẹ́kọ̀ọ̀kan yín, ẹ̀yin lẹ́mu. Ẹ jẹ́ àtúkà bí fún wọn kó máa jó wọn. Men can have sex intercourse with animal. Mr. Akin, ẹ lè dún ẹran.
Wọ́n ní àwọn bíi Mr. Akins báyìí, Àwọn ìránṣẹ́ àwọn Rọ̀ṣúlù láì, àwọn tó jẹ́ mùsùlùmí òdodo, tó bá jẹ́ ọkùnrin, wọ́n lè máa bá kẹ́tẹ́kẹ́tẹ́, ajá, ewúrẹ́, eṣinṣin, ẹ lè máa bá wọn sùn.
And should find the animal.
Wọ́n ní tẹ́ bá ti wá kó ìbásùn fún àwọn ẹran yẹn tán, ṣáà ti rí báwọn Fúlàní ṣe ń ṣe, àwọn Fúlàní ló ń ṣe Islam. Tẹ́ bá ti kó ìbásùn fún wọn tán, tẹ́ bá ti wá pa á, òkèèrè ní kẹ́ máa tà á sí o, ẹ gbọ́dọ̀ jẹ nínú ẹ̀ o.
After he has orgasm, he should not sell the animal to his people in his own village, but selling it to the meat in the nearest village is reasonable.
Wọ́n ní tẹ́yìn ọkùnrin Wọ́n ní tẹ́yìn ọkùnrin, tẹ́ bá ti ṣe gìgìgìgì, tẹ́ ẹ damira tán, tí gbogbo ara yín wálẹ̀, tí gbogbo ara yín wálẹ̀ gìí, ẹ má ta ẹran yẹn sílé yín o.
Dà kí n tó dà. Mr. Akin, ẹ lọ máa dó àwọn ewúrẹ́ yín, àláàlì ni, kò ń ṣe haram.
Tàbí kẹ́ lọ tà sí Wọ́n ní Mr. Akeem pé tẹ́ bá ní ológbò nílé tẹ́ ń sìn, ẹ má lọ kí ológbò mọ́lẹ̀ o, pet lológbò o.
Ah, olóńgbò kẹ̀, wọ́n lè dó olóńgbò, ara àláàlì ni.
Ẹ̀ kọ́ máa àṣìṣe eṣinṣin kọ́.
Bàbá Focus, ó yẹ gbé sókè.
Ẹ kú ètò.
Ọ̀gbẹ́ni tó ń ṣagídí yẹn ń kọ́?
Ah, ó ti jára ẹ̀ bọ́ o.
Kò ní jára ẹ̀kọ́ síkẹ̀. Ó máa rí
Nǹkan tó gbé wà tẹ́lẹ̀ tá à ń kà the same thing ni bọ̀ ó ṣàfẹ́.
ẹ̀fílẹ̀, ó máa ríra ìwò láàárọ̀ ọ̀la. Kí lorúkọ ẹ̀ nà?
Mo kí gbogbo ilé.
Akin.
Akins lórúkọ Akins.
Eki.
Ok.
Ẹ gbé sókè, bàbá Focus.
Ẹ dúró, Àwọn wèrè kan wà sálẹ̀ Àmọ́délékè, ọmọ tápà ó ní lànà tù láì àwọn apọ̀dà wọn ò mọ̀ pé ṣìgìdì làlá kò lè ṣe nǹkan kan.
Big Big Joe.
Ẹ kàn ń dààmú ra yín.
Ọmọ tápà, send the request.
Àjọ tí mo ti ń gbé àlá ṣe pé ọ̀tọ́jọ́ ẹ̀ mò ń sanra sí ni.
Big Joe.
Àti rí àlá tán.
Big Joe, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kọ́kọ́ fún MS baba. Mo tẹ́ bá wo WhatsApp yín, mo send fídíò kan sí yín nípa sin.
Ẹ mo rí, mo ti rí.
Ẹ lọ wo, ẹ máa rí a lot of details. Synagogue táwọn Christian ti lọ ń ṣe, ibẹ̀ ni orúkọ yẹn ti jáde, synagogue. Ẹ kàn máa ráwọn details kan bẹ̀. Mo kàn tún rí yẹn, mo ní ìjù sí yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ gbọ́n sókè, ìyá wa.
Mo kí gbogbo ilé, ẹ kú ètò.
Ẹ kalẹ́ sà.
Ẹ kálẹ́ mà. Ah, Elédùmarè á kún máa fún yín ṣe, á máa ràn yín lọ́wọ́. Mo máa ń really gbádùn ètò yìí gan to the extent like mí ìsìn, èmi ìsìn Muslim ni mí, wàláhì Muslim ni mí. But látijọ́ tí mo ti ń gbọ́ ètò yìí, àtìgbà yẹn ni mo ti ń rò pé, ah, kí ni kókó ẹ̀sìn yìí gan tó mú wá sí inú humanity àwa ẹ̀dá? So mo ti learn a lot of things. Ṣé ẹ̀dẹ̀ máa rí àwọn àáfàá tí wọ́n máa wá sókè tó kàn wá máa bá yín ṣe kínní, kì í ṣe pé wọ́n mọ̀ tọ́, wọ́n mọ̀ tọ́, but torí pé wọ́n ti wà brainwash, wọ́n ti wà brainwash to the extent like pé wọ́n wò pé, ah, táwọn bá fi kínní lẹ̀, ṣé kò ní dàbí ẹ̀ṣẹ̀ fáwọn? Ẹ wo woman tí ẹ gbé wá sí òkè ńsìn, ẹ wo nǹkan tẹ́jọ́ ń sọ. Kì í ṣe pé bóyá wọn ò tí ì rí, wọ́n ti rí fat, wọ́n rí fat, but torí pé wọ́n wò pé, ah, àwọn people yìí wọ́n ti ká gbogbo jẹ́ àwọn. Wàhálà, inú mi kàn máa dùn pẹ̀lú ètò yìí ni mo fi ọlọ́ba búra. Ọmọ mi ń sìn, ó máa lọ ilé kí tẹ́lẹ̀, mo stop ọmọ mi láti máa lọ sí ilé kí mọ́ ni. Lóòótọ́ èmi náà kì í ṣe pé bóyá mo kí, mi ò kíw dáadáa, but wọn bá tí mo kí, ó ti yé yín. Ah, bẹ́ẹ̀ ṣe wá máa ń ṣe kí ni màá máa rò pé, ah, ẹ̀dùn náà òtí òótọ́ ni kí ni ṣá. Èmi náà wá lọ dìídì bẹ́ẹ̀ ṣe máa sọ pé yẹn ká lọ máa yẹ̀wò, ká lọ máa yẹ̀wò yẹn, mo máa lọ dìídì lọ download Quran Yorùbá láti lè jẹ́ kí n lè understand gbogbo nǹkan tẹ́ máa sọ dáadáa. Ẹ mọ̀ pé mi ò really mọ Lárúbáwá dáadáa tó yẹ kí mi ní ò lọ lè kí o dáadáa, mo kàn mọ díẹ̀ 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 nínú Quran ni. Ìjọba mo tó wá gbà pé, ah, òótọ́ ni kíní yìí o. Bọ̀ kọ́kọ́ tèmi kan sì fẹ́ dá sí ni pé tí mo fẹ́ jẹ́ kẹ́ máa sọ nínú ètò yìí ni pé mo fẹ́ jẹ́ kẹ́ máa sọ nípa, torí bí kò sí nǹkan tí ó sì jẹ́ káwọn èèyàn tó sì pọ̀ tá a fi pọ̀, àgàgà bí àwa tá a ṣàjẹ́ Yorùbá yìí, tá a fi pọ̀ nínú ẹ̀sìn Islam yìí ni wípé, ó ti yé yín, ìrun gangan ló jẹ́ ká pọ̀ jù ńbẹ̀. Kì í ṣe gbogbo wa náà la ṣe mọ Quran, kì í ṣe gbogbo wa la ṣe mọ kéwú bò. So máa fẹ́ jẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ nípa pé ìrun gangan bó kù ẹ̀ ṣe jẹ́ pé bó ṣe jẹ́ pé kì í ṣe bó ṣe review wá. Ìtorí bíbá náà mo ti mọ, mo ti kẹ́kọ̀ọ́ pé ìrun àwọn kan ti ń kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ before kó tó di àsìkò yìí. So máa wò pé irú nǹkan tó kó papọ̀ mọ́ bí ìrun yẹn nǹkan gan ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ máa sọ nínú ètò ó pọ̀ jù, káwọn èèyàn lè máa gbọ́ pé ẹ̀yìn ìrun táwọn ń kí kì í ṣe pé bóyá àwọn ń kí fún Ọlọ́run Elédùmarè o, Allah sìgìdì inú Kaaba ni làwọn ń kí fún. So nǹkan tí èmi fẹ́ try láti jẹ́ kẹ́ ẹ máa sọ dáadáa nìyẹn nípa ètò tẹ́ gbé kalẹ̀ yìí. Òun ló máa lè jẹ́ ká etí àwọn èèyàn kó lè ṣí dáadáa, kán lè máa rò pé, ah, ẹ mọ̀ ẹni tẹ́ ẹ sọ fún nísìnyí pé bàbá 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 sọ wọn pé òun tó ń kí, àwọn kan ti ń kí, àwọn tó dẹ̀ ń kí yẹn àwọn ẹlẹ́bọ ni, àwọn kankan bàbá bàbá ni. Òun náà lọ tẹ́lẹ̀ tún sí fún ní àwọn ibi tó lè lọ, tó lè ti lọ yẹ̀ wò. Òun náà rò pé, ah, òótọ́ mà ní. So fún àtẹ̀yìn bá ti kọ́kọ́ lè gba ìrun kúrò lọ́wọ́ ìran wa yìí, mo fọ́ ọlọ́ba búra, ẹ rí i pé kò ní sẹ́ni tó máa mọ́mọ́ rẹ̀ lọ sílé kí ó mọ́. So nǹkan tí èmi fẹ́ sọ ní orí ètò yìí nìyẹn. Mo really appreciate yín o, iṣẹ́ takuntakun pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, wàláhì tàláhì, mo really appreciate yín, mo really appreciate.
Ẹ ti kódà ẹ ti yọ a lot of people kúrò nínú oko ẹrú tá a wà yìí. Wàláì tàláì, ẹ ti yọ wá kúrò. Ẹ pé mùsùlùmí náà sì ni mí, torí because mo sì tún sọ àwọn wàláì tàláì kìíní kan yẹn, torí because kò tí kú lára mi tán, ṣùgbọ́n mo kàn máa ń gbádùn ètò yín, mo máa ń follow yín every time. Gbogbo even MS baba ní olówó Èkó ni, a lot of people ní mo ti follow, so láti lè bá a jẹ́ kí n lè bá a máa learn a lot of things. Mo dẹ̀ learn, mo dẹ̀ learn. Kódà kudos fún yín, wàláì tàṣílà, mo gbádùn ètò yín, wàláì.
Ẹ ṣé, bàbá wa Focus. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ti ṣe understand yẹ, tẹ́ bá sì ní àwọn bíi àbúrò ní ilé kí ó, àwọn ẹ̀gbọ́n tó bá lábúrò ní kí ó, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé bó ṣe ń lọ lélẹ̀ yìí, ìkónilẹ́rú lásán ni. So tí wọ́n bá dẹ̀ kírun
tí bá ti tí bá ti listen, tí bá sì ti báyìí sìn, irú bí mo ṣe ń gbọ́, tí mo ṣe wà live nísìn, tó bá jẹ́ pé kì í ṣe bí òru báyìí la wà ní, tó jẹ́ pé bí àlàbí àbí day time tí kẹ́ bá wà lọ́la, tí bá ti jọ yín báyìí, mo máa dìdì fi sí loudspeaker ni. Gbogbo àwọn ọmọ tó jẹ́ pé bí àbúrò sí mi àtàwọn elders tó pé bí àfa, mo máa dìdì jẹ́ kán listen ni. A máa argue lé lórí. Èmi dẹ̀ ní mo máa like, èmi dẹ̀ ní mo like kí n máa gbá research nǹkan pa nípa nǹkan, mo like ẹ gan, like mo like kí n máa gbá research, mo like kí n máa gbọ́ ìtàn. So màá pè wọ́n kalẹ̀, màá ní ó yá, ètò ti yá, ó yẹ wá máa gbọ́. Àwọn náà máa gbọ́ lóòótọ́, àwọn tó máa ń gbọ́ máa ń gbọ́, àwọn tí ò gbọ́ ò gbọ́, ṣùgbọ́n mo mọ̀ pé jọ́kanjọ́kan àwọn náà máa gbọ́. So ẹ kú ètò.
Yeah, so ẹ bá ti jẹ́ kí wọ́n àwọn káwọn náà máa gbọ́ báyẹn, very soon àwọn náà máa mọ̀ pé ìgbèkùn làwọn wà. So tẹ bá lè ṣe náà wọn mọ àbábúrò ní kí ẹ máa try láti máa jẹ́ kí ẹ máa yọ wọ́n kù. So
Àlọ́ èmi gangan fúnra mi, ọmọ mi ń lọ lé kéwú, mi ò jẹ́ kọ́ ọmọ mi lọ lé kéwú mọ́, cause mo ti ń pé kò wúlò, kò wúlò kankan, cause tó bá lọ kéwú náà, kì í ṣe pé bóyá like ó lè fi di anything. Ní tó ní ó fi di ni pé kó náà máa sọ pé bí òun fẹ́ dà fà, òun fẹ́ di kíní kan, kíní kan, kó máa sọ lágbára lẹ́nu lásán. Èyí àṣà àti ìṣe wa, wọ́n ti jẹ́ ká gbàgbé ẹ̀, àmọ́ pa orísun wa mọ́. Ìwé mi sìn, mi ò mọ̀ pa pé ẹ oríkì kan, mo kàn máa mọ̀ pé ok, ọmọ ẹ̀ṣọ́ ni wá, ok fine, kíní kan ni wá, ṣùgbọ́n mi ò mọ oríkì pé ẹ oríkì. Even mi ò oko tó jẹ́ pé àwọn oko tí àwọn bàbá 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 máa nìyẹn, mi ò rí bẹ́ẹ̀ rí pé a máa sọ pé a lẹ́yìn pé mo kàn mọ̀ pé ọmọ bíbá ẹ̀ ni mí. So wọ́n ti jẹ́ ká lost a lot of things, wọ́n ti jẹ́ ká lost ẹ̀. But ètò yìí kódà ó liberate, ó irú èmi ó tiẹ̀ liberate mi gan to the extent like máa gbà máa rò pé ah, kọ́lọ́n ṣàṣàánú ṣá, kọ́lọ́n má jà sọnù.
Ẹ ṣeun, bàbá Focus, ẹ ṣeun, adúpẹ́. Bàbá Àkànbí, bàbá Àkànbí, ṣe wà ń bẹ̀?
At least since January, 1 million Yoruba have left Islam.
Ìyá mi, ẹjẹ́ rí gbọ́ o.
Wọ́n sọ fún yín. Bàbá Àkànbí.
Ẹ bá wa kọ́ tápà, ẹ bá wa kọ́ tápà Big Joe, kó má ṣe pé kó kẹ kó kẹ kó mọ̀.
Ah, àwọn èèyàn àwọn èèyàn ò power tap, ó yẹ ká ti wọ 1 million now.
Wọn power tap, àwọn èèyàn àwọn kan ń gbà láṣẹ pè ní wọ́n ti fẹ́ fún àlá lọ́rùn pa. Ọmọ tápà ẹni sùúrù, Àkànbí ṣẹ̀ wá ń bẹ̀. Àkànbí olórí olówó àbí orí lówó. Ókè, ó ti pẹ́ tí wọ́n ti send request, bóyá wọ́n ti ganu sí bed, ó yẹ wá máa lọ. Ẹ ṣé. So ọmọ tápà, ẹ káàbọ̀, ṣé mùsùlùmí ni?
Mùsùlùmí lèmi. Ẹdúró náà, ṣé tí ẹ bá tí gba Islam, ṣé ẹ tí lè ṣe lọ́dọ̀ ní kẹ́ sọ̀rọ̀ Islam lórí láì
Ó yá, ẹ kí wa. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ kí wa náà.
Ilẹ̀ tẹ wá.
Ẹni sùúrù náà, mo kí yín, ẹ̀dẹ̀ dáhùn.
Ẹ jẹ́ kó pọ̀ mind ẹ̀ sílẹ̀.
Má ṣe dáyé náà.
Ẹ jẹ́ kó pọ̀ mind ẹ̀ tán náà.
Lahnatullahi alal-kadhibin. Pẹ̀lú gbogbo owó tẹ̀ ń pa náà, àwọn èèyàn tún gbà Islam sí náà ni. Wàláì, Ọlọ́run ló ní Islam, wàláì tàláì. Ẹ ṣáà máa parọ́ yín lọ kọ́ tí mi ṣàfẹ́ sọ fún yín nìyẹn, torí mi ṣáà mọ̀ pé ìjọ́ kan ìjọ́ kan ẹ máa kú o. Ẹ rántí ìjọ́ tẹ máa kú pẹ̀lú irú òfò tó wá àwọn òmùgọ̀, àwọn arìndìn, àwọn òkùnrin tó ń dán yín náà, àwọn tí wọ́n ní làákàyè, tí wọ́n lọ ṣe research fúnra wọn nípa nípa Islam náà náà ló máa tẹ̀lé yín.
Pẹ̀lẹ́. Ọmọ tápà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Máa sunkún. Máa délé. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ proof wá ń bí, tó bá jẹ́ pé wọ́n fẹ́ proof pẹ́sìn ló ń ṣe, sọ wa mọ̀ọ́mọ̀ mẹ́ márùn-ún tó dáa fún wa ń bí. Àwọn mùsùlùmí wà ń bí tó fẹ́ gbọ́ ẹ̀. Iṣẹ́
Kò ní kí n ẹ wò kó tẹ ní kí n ṣe ṣàlàyé nǹkan fún torí kò sí tí mo ṣe lè ṣàlàyé fún yín tó ẹ ní gbọ́ náà ni.
sọ wa mọ̀ọ́mọ̀ márùn-ún tó dáa tó wa gbọ́ níbí báyìí.
So ọkàn yín ti dí, ọkàn yín ti dí, so
Tètè wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ dẹ̀ fẹ́ kún sábẹ́.
Ok.
mo lè
Ọmọ tápà, ọmọ tápà, ẹ jẹ́ n sọ̀kan fún yín. Tó bá jẹ́ dáadáa márùn tẹ́ fẹ́ sọ, ẹ má sọ torí tiwa, ẹ sọ torí ṣé àwọn pé bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí, ẹ máa gbọ́.
Emo lè bá yín tàkùrọ̀sọ torí mo mọ̀ pé irọ́ lẹ̀ ń pa.
Ẹ ní sùúrù. Ẹ máa gbọ́ àti ẹ máa sọ̀rọ̀ tá ẹ máa sọ̀rọ̀ tá ẹ ní sùúrù náà.
Èmi kàn ní kí n sọ fún yín pé ọ̀gá yín ọ̀gá ee mo ní sọ, ẹ má sọ pé kí ní sọ.
Ìwọ tó lóòótọ́ lẹ́nu la ní kò sọ̀rọ̀ ìdè ní.
Ṣebí ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ń sìn, gbogbo wa mute, ẹ̀ ń sọ̀rọ̀, so tèmi náà bá ń sọ̀rọ̀, ẹ lísìn kẹ́ gbọ́ mi.
Ọ̀gá yín Ọ̀gá yín ms bàbá ẹni kó máa bọ̀ fún debate, ṣebí wèrè yẹn sá fún debate.
Ẹ ní sùúrù. Ṣe rí àwọn dáadáa tẹ́ fẹ́ sọ yẹn?
Ẹni kó ọ̀gá Àti ní ọ̀gá yẹn ti decline debate ní ẹ̀mẹ̀rin.
Ṣé wọ́n sọ̀rọ̀
Ṣẹ́rí àwọn dáadáa tẹ fẹ́ sọ yẹn, táwa ò bá gbọ́, àwọn mùsùlùmí ẹgbẹ́ yín tó wà ní comment section, àwọn náà máa gbọ́. Ó yẹ sọ fún wa.
Ẹ máa pò fún ni pẹ̀lú wọ́n tẹ̀ ń pa ẹ̀.
Ọmọ tápà, ọmọ tápà, má jà, má jà, ó yá, má jà.
Máa yẹ já.
Ó yá, sọ fún wa.
Ẹ gbà mí.
Má bínú, ó yá, má bínú, ó yá, má bínú, ó yá, sọ fún wa.
Odò tẹ̀ ń pa náà, àwọn èèyàn tún ń dá Islam sí.
Ó yá, irọ́ wo la ti pa?
Allah ló ní Islam. Kò sí bẹ́ẹ̀ ṣe Látàárọ̀ sí dalẹ́ nàtọ́ yẹ pé iṣẹ́ owó lẹ̀ ń ṣe, wọ́n fún yín lówó ni ẹ̀yin tẹ́ ti
Àti gbọ́, irọ́ wo la ti pa? Irọ́ wo la ti pa? Ó yá, sọ fún wa.
Iṣẹ́ ọwọ́ ló ń ṣe eléyìí
Àwọn tẹ̀ ń pa lórí láìfò òṣì yìí náà ni ẹ máa ṣe
Ó yá, fún wa lẹ́yọ̀kan.
Cause ọ̀nà wọn lè ṣe pé fún yín pé nọ́tún láyà lálẹ́ káàbì mi, gbogbo nǹkan tẹ́ bá gbé ilé ayé bá ṣe báyìí, aṣọ ló máa já sí. Àfi tí ẹ bá já oyún pálapàla òṣì tẹ́ ń ṣe yìí, ẹ máa ṣòfò tọmọtọmọ, tara tẹbí tara.
Ẹ wọ káfíńtà lọmọ
Tí alálẹ́ bá ní kó da fún yín.
Ọmọ tápà, ọmọ tápà, ẹ ṣe sùúrù, believer. Ọmọ tápà.
Ẹ mo ní ṣe sùúrù, ẹ sọ fún ọ̀gá yín, ẹ mẹ́tọ̀ kó máa bọ̀ fún debate.
Ọmọ Ọmọ tápà.
Àbí ṣẹlẹ̀ rẹ, ọ̀gá yín kó máa bọ̀ fún debate, wèrè ó ń sá kiri ni. Ẹ máa lọ pé wọ́n lẹ̀ ń pa, ẹ máa ṣòfò ni o.
Ọmọ tápà. Ọmọ tápà.
Ẹ máa ṣòfò tọmọtọmọ ni.
Ọmọ tápà.
Ẹ kó ṣòfò kó jẹ́ àwèrè dànù.
Ọmọ tápà, mo rò pé sọ wípé à ń ṣe oore fún yín ni pé dìmọ̀ bá ṣe ń ba Islam jẹ́ làwọn èèyàn ń wá kó ó yẹ kẹ́ máa
Sọ̀rọ̀ tèmi ni.
Ó yẹ kí wọ́n máa dùn ní.
Òun náà ni àwọn àwọn tó bá ní làákà inú àwọn tó bá ní làákà inú àwọn àkọ́dá tó ń tẹ̀lé
Ó yẹ kí yín máa dùn kẹ́ máa súre fún wa ni.
Ẹ wá máa lọ báyìí.
tí wọ́n ṣe ṣàfihàn, àwọn máa mọ̀ pé irọ́.
Ǹjẹ́ sọ tó believer ẹ̀gbọ́n sókè.
Ẹ ó yẹ kẹ́ máa súre fún wa pa àṣẹ ni ẹ sọ pé bá ṣe ń ba Islam jẹ́ làwọn èèyàn ń dé sí i, ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ wa ni.
Ẹ kalẹ́. Àbí ẹ káàárọ̀ jàre.
Ẹ káàbọ̀ sà.
Ẹ àjọ so àwọn ìkan nínú àwọn fans yín lèmi náà, wọ́n máa ń wò yín gan. Bọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣé gbogbo nǹkan ní máa ń engage. Àwọn tẹ́ engage tán ṣe bí wèrè yẹn, tẹ́ ẹ bá engage wọn kò, as in kò dáa nǹkan kan. This is not a debate, this is enlightenment program. Tí wọ́n ti kó bí yẹn ń ṣe wèrè, ẹ̀yin náà ìwúrọ̀ ẹ̀kan yẹn tí màá yẹn sọ pàṣẹwó ni woman kan yìí báyìí, like èmi tí bí mo wà gan orí dẹ̀ fọ́ mi wá. Ẹ drop instantly. You don't need to engage such a person. Ẹ mọ̀ pé àwọn èèyàn ò lẹ́kọ̀ọ́ nìyẹn. Tẹ́ bá engage wọn kò, as in kò yọ kúrò ní kankan, kò wá dìímọ̀ kankan.
Pẹ̀lú ìyàwó abíjọ sí ni ẹ sùúrù yẹn ti pọ̀ jù.
Ẹ Big Joes gan, ẹ̀yin ẹ máa ń gbà fún wọn jù. I don't know, it's not a must you engage them. Ẹ orí tó wá ń sìn náà kàn ṣe pèsè gbogbo ẹ, ẹ remove ẹ, ẹgbẹ́ yẹn mi wọlé. So ẹ jọ, nǹkan tí mi kàn fẹ́ sọ nìyẹn, because àwa táwọn wò yẹn mọ̀, inú ń bí èmi gan pé ah, irú rubbish wo lélẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ máa yọ wọn ẹ lóyún máa wá.
Bàbá believer, eléyìí wá, eléyìí wá alárí ẹ̀mọ́ kàbá, eléyìí wá alárí ẹ̀mọ́ kàbá. Àwọn wo ni àwọn wo ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ bọ̀ ẹ mọ̀ Àwọn kan sì máa ń wá tó máa ń sọ̀rọ̀ gidi náà.
Jẹ́rí kò sí èbú tán lè bu wa, á ti mọ̀. Mo understand nǹkan tẹ́ ẹ sọ, kò ṣe ìbẹ́rí pé ọmọ tápà àwọn ti larí ẹ̀mọ́ kàbá gbà tí kò ready àti sọ anything, so mo understand, but ẹ rí pé Akin sì pẹ́ díẹ̀ gbà tí ó ready àti gbọ́ nǹkan, so àwa náà kò sí èbú náà tó fẹ́ bú wa tí ó ṣẹ̀ jẹ́ tuntun.
Ẹ ṣe ẹ pé tó.
Kí ló ṣẹ̀ fẹ́ pè wá? Wọ́n lè pè wá lólóṣù àbí kìíní kí ló ní òun bẹ́ẹ̀. So ẹ má bínú, a máa ṣe bẹ́ẹ̀ ṣe ṣe.
Àbá believer, jẹ́ ń béèrè kan lọ́wọ́ yín. Ṣé àwọn tí ẹ bá jọ́ ọmọ kékeré lẹ́gba, ṣé àwọn pé yóò lè sọ bó ṣe máa sunkún?
Mo understand mi.
Ẹ wá wo kéèyàn wá láyàn ní kéèyàn là pópó lórí, báwo lẹ ṣe rò kó ṣe máa fariwo ta tó?
Ah, wọ́n máa lọ fà.
Pọ́npọ́n la ẹ̀mọ̀ ká ti la pópó máa láàmú ọmọdé àti gbogbo mùsùlùmí lórí tó nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So wọ́n gbọ́dọ̀ máa, àwọn náà gbọ́dọ̀ máa ìkanra gbogbo làwọn náà ń gbé káàkiri, but Ẹ ti gẹ́ẹ̀tì kìíní yẹn, so bó ṣe jẹ́ nìyẹn jàre, brother mi.
Ara ń ta wọn. Ara ẹ pé tó.
Yà ẹ ṣe, ọmọ Yorùbá, ẹ gbé sókè. Bàbá ètò láyé, ẹ má bínú.
Àbọ̀rọ̀ àbọ̀yè gbogbo ilé.
Wọn pé wọ́n ní ọwọ́ tá a fi ń bọ́mọdé wí náà la fi ń kàn án níkò.
Wọ́n kí gbogbo ilé o.
Gbogbo ló ń kí yín.
Ọ̀rọ̀ tẹ́mi tẹ àtẹ̀kọ́ tí bọ̀bọ̀ Akins yẹn ti ń sọ̀rọ̀ ni mo ti send the request. Sábàbù nùzú tó gbé wá yẹn níbi tó ti ń sọ̀rọ̀ pé ọ́n nìyẹn. Ṣe rí àwọn tó gba sábàbù nùzú yẹn, wọ́n fẹ́ lo pé bóyá ó lọ bá ẹrú sùn ni. Ẹ jọ̀ọ́, ṣé èèyàn máa ń lá oyin? Ṣé oyin máa ń rùn lára èèyàn téèyàn bá là ní? Àbí ọmọ mùsùlùmí yóò ní làákàyè rárá? Kíní yẹn ń bí mi ní mo ṣe wà ní comment section pé oyin lọ́rùn ẹ̀ wọ́n ní verse àbí kíní kan. Èèyàn lá oyin, ó ṣe máa máa rùn lára ẹ̀. Wọ́n ní pé kò ṣẹ̀ṣẹ̀ lọ máa lá oyin yẹn, so that means pé kò ṣẹ̀ṣẹ̀ lọ máa bá Mariam sùn. So oyin tó wà ń bẹ̀ yẹn, ó kọ̀ refer sí pé ó lọ ní sex pẹ̀lú ọmọ ẹ̀. Mọ̀ pé téèyàn bá dẹ̀ ní sex tán, gbogbo ara máa máa rùn ni, ó máa máa gbá. So òórùn yẹn lọ́wọ́ ìyàwó ẹ̀ gbọ́ tó fi ń sọ gbà, irú òórùn wo ló wá ń jáde lára yín báyìí? Àtẹ̀rùn bí òbúkọ àwọn bí Muhammadu dẹ̀ bí òbúkọ ló ṣe máa pé kí ló dé ẹ̀yin wò tẹ̀yìn tó òórùn bí òbúkọ yìí. So àwọn yẹn ti mọ̀ pé ó lọ ní sex ni. So àwọn tó gba sábàbù ni wọn yẹn ni wọn fẹ́ yànnà náà. Ṣọ́ wọn jàlálìn àwọn yẹn nà tán, wọ́n gbé wa débẹ̀ pátápátá pé Ó lọ bá ẹrú ẹ̀sùn ni. So àwọn mùsùlùmí yẹn, mi mọ̀ bóyá Allah ti kó wọn lọ́pọlọ lọ ni. Ìwé yẹn wọ́n á ṣà máa rí nǹkan kan sọ, wọ́n á ṣà máa rí nǹkan kan sọ ṣá pé ààrẹ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ìwọ tó kì í ṣọmọ Lárúbáwá, òun sọ pé wọ́n ń ba ilẹ̀ Lárúbáwá jẹ́, wọ́n ń ṣe kìíní. Ṣọmọ Lárúbáwá la kínní àbí kò mọ túmọ̀ orúkọ ẹ̀? Ṣọmọ Lárúbáwá ní ẹnu níbi ẹ àwa jókòó sí ibà, à ń ba ẹ̀sìn jẹ́, à ń ba kíní jẹ́. Ìgbà tọ́wọ́n bàbá bàbá yín, àwọn Buhari, ọmọ Musa Ajáni Bello, tí wọ́n máa ń bọ̀ wọn oníṣẹ̀ṣe, kí ló ń ṣe? Kò ṣe pé wọ́n ń búlẹ̀ Yorùbá ni. So wọ́n wá jáde tó ń sìn, wọ́n wá ń sọ àṣírí yín. Wọ́n ní Yorùbá dẹ̀ sọ wípé iyán 20 ọdún ni ó ń gbóná fẹlifẹli, àwa jẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. So gbogbo irọ́ tẹ́ ẹ ti pa fún wa, àṣírí ṣẹ̀ṣẹ̀ ń tú ni. Àwọn èèyàn náà, àwọn oníṣẹ̀ṣe náà, everybody calm down fún yín ni. Ẹ̀yin people yẹn ti ṣe gbogbo ti yín for over 200 years, àwa jẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àìtí pé 10 years. Ẹ máa wá dé bíbà, ẹ máa ṣépè fọwọ́ bàbá bàbá yín, àwọn ìyálàyà yín tẹ́ ẹ gbé sílé. Ẹ wo bí yẹn, ẹ wo bọ́mọ tápà yẹn náà ṣe wọlé sí, kò fún yín láyè láti sọ̀rọ̀. Ẹ ṣe lọ́kàn ṣépè. Ẹ ṣá, ẹ wò, èmi máa ń gbádùn bẹ́ẹ̀ ṣe máa ń engage wọn, tẹ́ kì í drop wọn, bẹ́ẹ̀ ṣe máa ń bá wọn sọ̀rọ̀. Èyí tó bá fẹ́ gbọ́ á gbọ́, èyí tó bá fẹ́ gbọ́ tẹ̀lé ayé wọn káàbà. So mo kí gbogbo ilé o, ẹ kú ètò. Ọlọ́run á máa fún wa ṣe o. Ilẹ̀ Yorùbá gbòmìnira lọ́wọ́ ẹ̀sìn òfò méjèèjì tó gbé wá fún wa o, láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé. Funny TikTok, ẹ gbé sókè.
Ẹ kálẹ́.
Ẹ̀yin comment section gan, kò sẹ́ni tẹ́ẹ̀lì fún lọ́rùn pa. Àwa gan gbà mí gan ẹ fẹ́ fún wa lọ́rùn pa gan. Àwọn comment section ò lè wọ àlùjọ́nà. Ó yẹ gbé sókè.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́, ẹ káàbọ̀.
Mo fẹ́ béèrè ní pé tá a bá ṣe Islam, báwo ni ká ṣe sin Ọlọ́run?
Tẹ́ ẹ bá ṣe Islam, báwo lẹ fẹ́ ṣe Ọlọ́run?
Báwo ni ká ṣe sin Ọlọ́run?
Bàbá Yàmàdélékè, wọ́n bá yín sọ̀rọ̀.
Ẹ jẹ́ ṣé kí n dá wọn lóhùn ṣé
Ẹ dá wọn lóhùn.
Ẹ ṣeun yá wa, ẹ ṣeun bàbá mi. Ìbéèrè ọlọ́gbọ́n náà lẹ béèrè, ìbéèrè tó dáa. Ẹ jẹ́ ká gbé báyìí kí àwọn èèyàn tó kémi bá yín sọ, káwọn èèyàn tó bá wa gbé yòókù fún yín. Bàbá mi, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ mọ̀ mí sà?
Rárá.
Ṣé mo oúnjẹ tí mò ń jẹ?
Rárá.
Ṣé mo kọ́lọ̀ aṣọ skin mi? Ṣé dúdú ni mí àbí pupa?
Rárá.
Ṣé mo nǹkan tí mo fẹ́ràn jù?
Rárá.
Ah, ṣé mo ga àbí mo kúrú sà?
Ah, mi ò mọ̀.
Ẹ mọ̀ mí?
Mm-mm.
Ṣé wá lè sìn mí?
Sí.
Bẹ́ẹ̀ ni.
Rárá, mi lè sìn yín náà, yín kọ́ lẹ dá mi.
Ẹ ìbá ká tiẹ̀ wá gbà kẹ jẹ́ ká wá gbé nígbè pé mi ni mo dá yín báyìí. Ẹ jẹ́ ká sọ pé mi ni mo dá yín. Ok, ṣé bí mo ṣe mo wá bí yín sí èmi lélẹ̀ báyìí, ẹ ohùn mi lẹ̀ ń gbọ́, ohùn mi yẹn gan kò yẹ kẹ́ gbọ́ òbò akàn. Ẹ mọ̀ pé kò à ní ṣọ́ọ̀ṣì ni. Ẹ mọ̀ ohun tí mò ń jẹ, ẹ mọ̀ ohun tí mo fẹ́ràn jù, ẹ mọ̀ bóyá kúkúrú ni mí àbí gíga. Ṣé wọ́n wá lè sọ fún yín pé ṣé ẹ lè raṣọ fún mi bí mo ṣe wà yìí? Bí mo ṣe wà, tó bá ní kẹ́ lọ raṣọ fún mi, ṣé ẹ lè raṣọ fún mi?
Rárá.
Ẹ mọ̀ sáìsì tí mò ń wọ̀?
Rárá.
Ṣé ẹ̀yin rọ́lọ́run rí?
Rárá.
Ṣé ẹ gbóhùn ẹ̀ rí?
Rárá.
Ṣé èèyàn ni àbí force?
Ah, mi ò mọ̀.
Báwo lẹ ṣe wá fẹ́ sin ẹni tẹ́ ẹ̀ rí rí, tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe rí, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan ń pa ẹ̀? Báwo lẹ ṣe wá fẹ́ sìn báyìí?
But ó wà àwọn òjíṣẹ́ náà pé kó sọ fún wa
Àwọn òjíṣẹ́, àwọn òjíṣẹ́ wo?
Àwọn òjíṣẹ́.
Aláwọn òjíṣẹ́ wo? Ẹ̀yẹn mention wọn, àwọn òjíṣẹ́ wo?
Ara wọn ni Ànábì wa Muhammad wà, ara wọn ni Jésù.
Ta ló sọ fún yín pé òjíṣẹ́? Ok, ta ló sọ fún yín pé òjíṣẹ́ ni wọ́n?
Ah, àwọn ló sọ fún wa náà pé wọ́n rán àwọn sí wa.
Báwo lẹ ṣe mọ̀ sá? Ẹ má bínú, ẹ̀yin àwọn tẹ́ pè lójíṣẹ́ yẹn, báwo lẹ̀yin ṣe mọ̀ pé òjíṣẹ́ ni wọ́n? Ṣá ẹ ráwọn yẹn fúnra ara wọn tẹ́ ẹ jọ sọ̀rọ̀ báyìí pé à òjíṣẹ́ ni mí o, àbí níbo lẹ báwo kí bo lẹ ti rí ẹ̀rí wípé òjíṣẹ́ ni Jésù àti Muhammadu?
Àrí ẹ̀rí inú Quran àti Bible náà.
Báwo ni ta ló kọ Quran? Báwo ni Quran ṣe jẹ́? Ṣé ẹ wà bẹ́ẹ̀?
Ọlọ́run ló sọ Quran kalẹ̀ ni.
Ṣé ẹ wà bẹ́ẹ̀? Ṣé ẹ wà bẹ́ẹ̀ ńgbà tó ń kọ Quran?
Wọn ò kọ Quran, ọ̀rọ̀ Ọlọ́run ni.
Níbo ní ẹ̀mí pé Ọlọ́run, handwriting Ọlọ́run ni Quran?
Láti àṣẹ Ọlọ́run kọ́, Ọlọ́run ló rán ìjẹ Jubril sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Ní Angel Jibril ẹni sọ̀rọ̀ sà, Angel Jibril yẹn ń kọ́ báyìí, Angel Jibril yẹn ń kọ́ báyìí.
Àwọn tó sọ lọ́dọ̀ Ó wà lọ́run náà, ó máa wà lọ́dọ̀ Ọlọ́run.
Níbo lọ̀run wà? Níbo lọ̀run wà?
Kò sẹ́ni tó mọ ibi tó ń wà.
Ah, ah, ẹ mọ ibi tọ́run wà bọ̀, ẹ mọ̀ nípa Jibril.
Àṣìbí wà náà kọ́lẹ̀ ṣe bí àwọn wọ́n kọ́ wọ́n wà ní Quran kọ́ lọ́wọ́.
Bàbá mi, ṣé nígbà tó ń kọ́ lẹ̀, ṣé ẹ̀yin wà? Ok, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká gbé báyìí. Ṣé inú mummy yín, gbà tẹ́ wà nínú mummy yín fóṣù 9, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀.
Nígbà tó ń bí yín sílẹ̀, ṣé ẹ bá Alukurani lọ́wọ́ yín?
Rárá.
Ǹjẹ́ ní ọwọ́ yín, ǹjẹ́ wọ́n kọ síbẹ̀ pé tó bá délé ayé o, ẹ̀sìn báyìí ni àwọn, àbí nínú ikùn mummy yín fóṣù 9 yẹn, ṣé ẹ mọ̀ nípa, ẹ mọ̀ pé ńgbà yẹn, ṣé ẹ mọ̀ nípa àwọn jìbìrì, àwọn ìjíṣẹ́ yẹn, ṣé ẹ mọ̀, ẹ gbọ́n pa wọn nínú oyún inú ìyá yín tẹ́ wà lóṣù 9 yẹn?
Rárá.
Alukurani wo lẹ kà nínú oyún ìyá yín?
Ah, kàkúrán ìgbà tá a délé ayé la jọ kà.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Tẹ́bí bá ń pa yín, inú ìwé wo lẹ ti kà pé ebi ń pa mí o, tẹ́bí bá ti, tára mi bá ti ṣe báyìí o, dájúdájú mo nílò oúnjẹ? Inú ìwé wo lẹ ti kà á?
Ah, kà nínú ìwé kankan.
Tẹ́ bá fẹ́ yàgbẹ́ tí gbẹ̀ngbọ̀n yín, báwo lẹ ṣe máa mọ̀ pé gbẹ̀ngbọ̀n yín?
Èèyàn kàn máa mọ̀ lára, ọpọlọ náà ló máa sọ fún yàn.
Kì í ṣe pé bóyá ẹ kà á nínú ìwé ẹ́?
Rárá.
Àdà fún yín, bàbá mi. Ẹ máa, mo fẹ́ ẹ̀yin fúnra yín lẹ máa dáhùn question yín o, bóyá ẹ máa sìn Olódùmarè àbẹ́ẹ̀ nìyẹn. Jẹ́ ká yín lẹ́ máa mọ̀. Ṣé àwọn ẹranko ṣáwa nìkan ni wọ́n kọ Àlùkùránì fún? Ìwé wo náà kọ fáwọn ẹranko?
Ìwé tó kọ fún àwọn ẹranko?
Bí ajá, bí ẹyẹ, ẹja, àwọn ìwé wo làwọn náà kọ fáwọn?
Àwọn ẹranko ló máa lè dáhùn yẹn. Ìgbà tí yóò kì í ṣe ẹranko, èèyàn lè dáhùn nǹkan tó ṣẹlẹ̀ láàrin.
Ẹ bọ̀ Bọ̀ tẹ bá lájá sílé, ṣáájá ti gbé Àlùkùránì wá, ajá ti gbé ìwé kan wá bá yín rí pé kẹ́ ẹ wò wé àwọn ìwé tán sọ kalẹ̀ lélẹ̀?
Ó lè má jẹ́ ìwé, ṣebí level of communication èèyàn yàtọ̀
Last ok, ẹ jẹ́ ká gbé báyìí. Last question kí n máa béèrè. Ẹ jẹ́ last question tí máa bí yín ní kí n yọ̀ǹda yín. Ẹ̀yin fúnra yín lẹ máa dáhùn question yín, mi ní dá yín lóhùn. Ẹ jẹ́ ká gbé báyìí. Bàbá mi, ìgbà tí wọ́n bí yín, ṣé ti bímọ?
Bẹ́ẹ̀.
Ok, nice one. Ẹ̀yin àtìyàwó yín, ẹ bímọ. Ẹ wá ní ẹ̀sìn, ẹ̀yin àtìyàwó yín, ká àzùn pé ẹ lẹ́sìn. Ọmọ tẹ wá bí wá ń dàgbà, ẹ sọ fún ọmọ yẹn pé nǹkan kan wà níbì kan o tó jù wá lọ o, èmi àti ìyá ẹ̀ la bí ẹ o. Ṣọmọ yẹn máa mọ̀ pé nǹkan kan wà níbì kan tó jù yín lọ? Ṣó máa mọ̀ tẹ́ ẹ bá sọ fún un?
Ó lè mọ̀ tó bá dàgbà bọ́ time tó kéré yẹn, nǹkan tá a fẹ́ kó mọ̀ ló máa mọ̀ gbà tó kéré. Tó bá dàgbà, ó lè ṣe research rẹ̀.
Ṣebí nígbà tó dàgbà yẹn, àwọn èèyàn ló sọ fún, kò kí ń ṣe pé bóyá ó ti pasẹ̀ ẹ̀ mọ̀. Kì í ṣe pé ṣọmọ yẹn lè mọ̀ fúnra ara ẹ̀ láì jẹ́ pé wọ́n sọ fún un?
Rárá, kò lè mọ̀ fúnra rẹ̀.
Ẹ wá Ok, ẹ wá imagine káwọn òbí wa má wàá sọ fún wa pé nǹkan kan wà níbì kan tó ju nǹkan báyìí lọ. Báwo lẹ ṣe fẹ́ mọ̀?
Kó má sọ fún wa.
Bẹ́ẹ̀ ni, ipa pé ẹ entity kan wà níbì kan o, tọ́wọ̀n sọ fún yín, tèmi àti yín tá a mọ̀ ń pa rárá, báwo lẹ ṣe wá fẹ́ sin ẹnìyẹn?
A lè mọ̀ náà, nítorí ẹ̀ náà lọ́nà ṣe náà àwọn òjíṣẹ́ wa
Ọlọ́run ò rẹ́ ní. Bàbá mi, ṣe rí question tẹ bèrè yìí, èmi rò wípé ẹ ti gbọ́ gbogbo àwọn nǹkan tá a máa ń sọ lẹ ṣe béèrè irú question yìí. Ọlọ́run ò rán anybody níṣẹ́. Olódùmarè kò rán anybody níṣẹ́. Kò sí anybody tó rí Olódùmarè rí. Alálẹ̀ mọ̀ ẹ̀ mọ́ Ọlọ́run. Ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ lọ́lọ́run Olódùmarè tó dálé ayé. So ẹ mẹ́ni tó dá ayé àti ọ̀run, Allah lẹ mọ̀. So màá fi àwọn yòókù lẹ̀ kí wọ́n dá yín lóhùn, but tẹ́ bá smart enough, ó yẹ kẹ́ ẹ ti kaṣọ pé kò sí nǹkan tó ń jẹ́ òjíṣẹ́ kankan. Kí ló dé bí Áfíríkà, gbogbo ayé ṣe tó yìí, ó ṣe jẹ́ Arab náà, Arab àti European, Arab àti àwọn Jew nìkan ló lójíṣẹ́? Òjíṣẹ́ tó ti àwọn India jáde ńkọ́? Òjíṣẹ́ tó tara àwọn Japan jáde ńkọ́? Òjíṣẹ́ tó tara àwọn India jáde ńkọ́? Òjíṣẹ́ tó tara Yorùbá jáde ńkọ́? Kí ló dé tí wọn ò kọ àwọn yẹn, tó fi jẹ́ pé àwọn ti Arab àti Jew nìkan ni òjíṣẹ́ tí gbogbo? Ṣé Ọlọ́run ò fẹ́ràn àwọn yòókù ni?
Àwọn òjíṣẹ́ jáde láwọn ibi tó kùnà.
Níbo ló wà nínú Quran?
Tó wà nínú Quran?
Òjíṣẹ́ tó rán sí Arab ọ̀ tó rán sí India, òjíṣẹ́ wo ni wọ́n rán sí India tó wà nínú Quran?
According to Quran, gbogbo ilé ayé ni Ọlọ́run rán Muhammed sí.
Bàbá mi, òjíṣẹ́ wo ni wọ́n rán sáwọn India tí bí tí ó
Ó ní ànábì Muhammed ló rán sí gbogbo ayé.
Bí Joshua wà ń bẹ̀, bàbá wa Délékè, ta ló wà ń bẹ̀? Ta ló wà ń lé?
Ẹ ìyá wa, ìyá mi pè.
Bàbá ilé yìí, mo yọ̀ǹda yín, ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí psychology, ó lágbára díẹ̀. Ọpọlọ tí ń dẹ̀ ń bẹ lórí kálukú mẹ́ta náà ni. Ọpọlọ ní ìsàlẹ̀, ìsàlẹ̀ ọpọlọ ni èèyàn máa fi ń ro irú nǹkan báyìí. Òye, ṣùgbọ́n èmi kàn ní ìbéèrè méjì fún brọ́dà mi because ayé ló yẹ kéèyàn lọ ṣe ní course, kò yẹ kéèyàn tiẹ̀ lọ school rárá, kéèyàn kàn ṣe course ayé. Ìjọ tí èèyàn bá ti understand ayé, kò ní dààmú.
Ìbéèrè tí mo ní fún brọ́dà mi, ṣé wà ń bẹ̀ sà, bàbá mi fọ́ ni.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ìbéèrè tí mo ní fún yín ni pé bẹ́ẹ̀ ṣe wà yìí nínú ayé tí ẹ wà yìí àti ìgbésí ayé tẹ̀ ń gbé yìí, tí ẹ bá dé ọjà, àárín ọjà térò pọ̀, tí kálukú ń rajà, tí kálukú ń polówó, tí kálukú ń tajà, tán bá ní kẹ́ ẹ yọ mùsùlùmí jáde nínú wọn, ǹjẹ́ ẹ lè dá mọ̀?
Rárá.
Ọ̀dà ó dáa, tí gbogbo èèyàn bá dúró báyìí, táwọn èèyàn dúró rẹpẹtẹ, kí ni ìyàtọ̀ tá a máa fi dẹ́ni tó ń jẹ́ mùsùlùmí mọ̀ yàtọ̀ sẹ́ni tí ì ṣe mùsùlùmí?
Bóyá àwọn tórí wọn bá dúdú ni wọ́n ṣá. Bóyá àwọn tí wájú wọn bá
Àwọn tó ní wọn bá dúdú.
Nígbà míì, kò ṣe gbogbo mùsùlùmí, àwọn ẹlòmíì wà, wọ́n máa fi kírun dé stage kan, wájú wọn báyìí máa fi dúró.
Torí wọn bá dúdú, kì í ṣe gbogbo èèyàn ló ní kíní yẹn, ẹ̀bùn ni. Ẹ rí pọ́nmọ́ kékeré lórí ẹlòmíì àti dúdú, ó wà lórí báwo ni awọ yẹn ṣe rí lóye. Ṣùgbọ́n ní tèmi fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé tí gbogbo èèyàn bá wà báyìí, ǹjẹ́ sóríire àbórí ibú, àbí rírí jẹ àbá ìrí jẹ, àbí rírí ná àbá ìrí ná la fi dẹ́ni tó ń sin lọ́hùn mọ̀ yàtọ̀ sẹ́ni tí ò sìn nínú ayé? Kí náà fi yàtọ̀ síra wọn?
Ok, nǹkan tẹ́ ẹ̀ sọ ti yé mi nìyẹn.
Nínú ayé ni mò ń sọ ò, nínú ayé tó wà ṣá. Mi gbọ́ yín, mi gbọ́ yín. Àbọ́dọ̀ mi ni tó ṣe pé mi gbọ́ tẹ́ni yín sọ.
Bàbá mi, ó dẹ̀ pé background yín ń pariwo. Bàbá ètò láyé, mi ìmọ̀ bóyá network yín ni à ń gbọ́ yín bọ̀, background yín.
Background mi kọ̀, background mi kọ̀, àbọ́dọ̀ mi ni.
Background yín ni sà, àtọ̀dọ̀ yín ni sà.
Ẹ̀ẹ́, ok. Ṣé gbogbo ṣé ń gbọ́ mi ṣá?
Wọ́n ní background yín kàn gbé ìṣòro sí i.
Background yín ṣe bẹ́ẹ̀ ni pé ìgbà tí Rasulullah ń rún tó ń rún Mariam.
Ẹlẹ́ẹ̀kejì ni pé, bàbá mi, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ bi yín ni pé ǹjẹ́ Allah tẹ̀yin nígbàgbọ́ nú ẹ̀ yẹn, ṣé nǹkan kan wà tí ò lè ṣe?
Kò sí nǹkan tí ò lè ṣe.
Kò sí nǹkan tí ò lè ṣe, ó dá yín lójú?
Ó ní kápá lórí ayé àti ọ̀run.
Lórí gbogbo nǹkan náà ni Allah yẹn wá nì. Tó bá jẹ́ pé bí kò sí nǹkan tí ò lè ṣe nínú ayé, ǹjẹ́ ṣé ó lè fẹ́ ká ṣẹ̀sìn kóhun lọ́kàn bí Kùránì ṣe sọ yẹn pé Allah fẹ́ kí á sìn òun, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wa pé ó fẹ́ ká sìn òun? Tó bá jẹ́ pé òun gan lọ́ba tó ní gbogbo ayé tí ì ṣe kílèmù, tó ráwà ti mọ̀ pé kílèmù ni pẹ̀lú wádìí, tó bá jẹ́ òun lọ́lọ́run Elédùmarè tó ní ayé, bó ṣe lágbára tó, kò ní rán èèyàn kan sẹ́nìkan ní tó bá fẹ́ kẹ́ ẹ ṣe, ẹnìkan ò ní lágbára àti kọ̀. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́gbà?
Tó bá wù ú kó ṣe bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé ẹni sùúrù, ọ̀rọ̀ yìí yẹn ti lọ ti pé ẹ wá ọkọ lọ tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí dẹ̀ jìnnà gan, ṣùgbọ́n mi rò bóyá ẹ lè tẹ̀lé mi. Àníṣe nínú ayé tá a wà yìí, ohun Ọlọ́run ká máa jẹun, à ń jẹun; ohun Ọlọ́run ká máa sọ̀rọ̀, à ń sọ̀rọ̀. Gbogbo ohun tó wọ Ọlọ́run ká máa ṣe, ẹnìkan ò ṣe wá sí ẹ̀ fún wa ká tó máa ṣe. Ayé yìí ti wà gẹ́gẹ́ bí ìwádìí ní 300,000 years ago now. Àwọn tí wọ́n ti wà nínú ayé láti gbà yẹn, wọn ò sin lọ́hùn, wọn ò ṣe anything, anybody ò jíṣẹ́ fún wọn, wọn ò tiẹ̀ ní prophet kankan. Gbogbo ọ̀rọ̀ prophet ní ìsìn gbà wo kò ju 5,000 years lọ. Ẹ yọ 5,000 years kúrò ní 300,000 years, ó kù 955,000 years. Ẹ wá nítorí Allah ni, torí ẹ̀sìn ni Allah ṣe dá wa. Àwọn tán lò gbé sí ayé ní gbogbo 295 years ago yẹn, kí ló dé tí Allah wò wọ́n ràn tí ò rán anybody sí wọn? Gbèsè ayé wọn lẹ́yìn kan sùn, kan jẹun, kan wá tí wọ́n jẹ, bó ṣe lò gbèsè ayé wọn nìyẹn. Now ẹ̀yin wá, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù oye. Now àwọn kan wá dìde, àwọn tán dìde yìí nìsín, oyè mẹ́yẹn, àwọn tán dìde yìí nìsín, awò wọn, wọ́n ti kó wa lẹ́rú rí, ọ̀tá Áfíríkà ni wọ́n, ọ̀tá wa ni wọ́n, torí pé sítórì wọn nínú ayé wa ìbànújẹ́ ni látàárọ̀ ọjọ́. Wọ́n wá wò pé kò sí ní tí ó tún kù kọjá páwọn tí wọ́n kó wa lẹ́rú yìí náà tún ní àwọn tún fẹ́ rántí wa, ọ̀dọ́ wọn lòjíṣẹ́ kan wà, Òjíṣẹ́ yẹn ní lọ́dọ̀ Musa, Isa, gbogbo àwọn òjíṣẹ́ tán dákọ̀ awásàárè wọn, àárí wọn dì sìn léni eléni sìn. Wọ́n ti deny Jésù. Ṣèbí Isa wà nù Kúránì, wọ́n ti deny rẹ̀, wọ́n láwọn ò mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ ní Jerusalem, ẹnìkan kan ò sì bí wọ́n léèrè. Now ẹ wá wo gbogbo tí ó wá wà nínú ayé yìí nísìn, níjọ́ tá a ti ń sin lọ́hùn, ẹ lọ́ba yẹn ní agbára, ó ṣe gbó ṣàwò sọ́jọ́ tó kírun tán, tó bá ìbá gbóná, bó ṣe sálámọ̀, tí ì ṣe pé fúnra ẹ náà ló tún lọ́ọ́ dáná fúnra ẹ, ló wá owó tó wá tó fẹ́ jẹ. Oye, wọ́n gbé mírèkù lé wa lọ́wọ́ pé o nídìí láti gbàgbọ́ pé kò sí tí ò lè ṣẹlẹ̀. Látara yẹn, àkọ́mọlẹ́kọ̀ọ́ mọ́. Àwọn ọmọ wa ń jáde secondary school báyìí, wọ́n ń lọ kọ́ṣẹ́ ni. Ìyá dẹ̀ wà ní church àti mọ́sálásí tí ń ṣàdúrà kọ́lọ́hún sọmọ òun dèèyàn. Ọmọ tó ṣe pé bó ṣe ka secondary school tán ló lóyún, ṣóun ló fẹ́ dèèyàn lórí báyẹn? So ọmọ ẹlòmíì, ẹ máa gbọ́ o, ìtẹ́sìn gbé wá nìyẹn o. Ọmọ ẹlòmíì, under bridge ló wà tí ń ta igbó. Ìyá ẹ̀ dẹ̀ wà ní church pé, "Hey, ọmọ yìí mo fẹ́ kó dèèyàn, ọmọ yìí mo fẹ́ kó ṣoríire." Ó dẹ̀ wà l'under bridge tí ń ta gbó. Ẹsọ ẹni tírú ẹ̀ ṣẹlẹ̀ sí rí. Oye, wọ́n gbé belief miracle sínú ayé wa. Ní tó wá yẹ ká béèrè, ní tó yẹ ká ṣe, ní tó yẹ ká fọwọ́ wa ṣe, church àti mọ́sálásí ní kálukú jókòó sí pé Ọlọ́run ń bọ̀ wá ṣe. Oye bẹ́ẹ̀, nílùú tí wọn ò mọ Ọlọ́run, tí wọn ì sin Ọlọ́run, tí wọn ò kí ń kírun, àwọn believe nípa ọwọ́ wọn. Ẹ wo ibi tí ọwọ́ wọn gbé wọn dé, gbogbo ayé ló mọ̀ wọ́n, gbogbo ayé. Ìtàn fọwọ́ wọn ṣe òun là ń jẹ, ìtàn fọwọ́ wọn ṣe là ń wọ̀, gbogbo ayé wọn. Ó yẹ mẹ́yẹn, gbogbo tó bá ṣe ń bẹ̀ yẹn ni gbogbo ayé ń rà lọ́wọ́ wọn. Wọ́n ga ní gbogbo ìlú, wọ́n tóbi ní gbogbo ayé. Àwa tá a wá nígbàgbọ́ nu miracle, ẹ wojú kan tá a wà. Ó yẹ báyẹn. So tó túmọ̀ sí pé Ọlọ́run ẹnìkan ò gbóhùn ẹ̀rí ẹni gbogbo tí wọ́n kọ́ nu Kùránì, ẹ̀yin fúnra yẹn lọ kà á, tó bá jọ ń tọ́lọ́run lè sọ. Ọlọ́run tó dá gbogbo wa kó wá ní eléyìí tí ò bá ti ṣe tèmi ẹ pa, tó bá jẹ́ ìyá rẹ̀ ni ò ṣe tiẹ̀ má bàa ṣe, tó bá jábúrò rẹ̀ ni ò ṣe tiẹ̀ má bàa ṣe. Ọlọ́run, ṣé ó bá Ọlọ́run lójijì ni? Kí lọ́lọ́run ò ní mọ̀? Ọlọ́run máa mọ ẹni tó máa gbọ́, yóò mẹni tí ò ní gbọ́. Ọlọ́run ò ready láti rán ẹnikẹ́ni sí ni. Ẹni tí nǹkan bá bá lójijì ní iṣẹ́ rán yàn sí yàn. So kò jù bẹ́ẹ̀ lọ, bàbá yìí.
Ẹ ṣé bàbá ètò láyé, ẹ ṣeun. Àbá fọ́nì tí kà ṣe wà ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé. Lákọ̀ọ́kọ́ náà, ẹni kí ni ìbéèrè yín lẹ́ẹ̀kan yẹn náà pé bá ṣe máa sin Ọlọ́run, àbí?
Ẹ pé tí tó bá pé irọ́ ni ẹ̀sìn pé so báwo la ṣe fẹ́ sin Ọlọ́run, àbí bóyá kò yẹ ká sin Ọlọ́run.
Ẹ ṣé. Àkọ́kọ́ náà, ṣe mọ̀ pé ẹni máa mọ̀ bọ̀ kí mi kàn sọ pé Ọlọ́run yàtọ̀ sí àwọn nǹkan tí wọ́n kọ sínú ìwé méjèèjì tó wà nílẹ̀ wa. And ṣé ẹ ti kàrí tí wọ́n sọ pé over bíi 10,000 religion ló wà láyé, àbí ṣé ẹ ti gbọ́ rí àbí ẹ ti gbọ́ rí?
Bẹ́ẹ̀.
So tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé a lè sọ pé Ọlọ́run kankan náà ni gbogbo wọn jọ ń ròyìn?
Ọlọ́run kan ló wà, but understanding teaching ẹ̀sìn nípa ẹ̀ yàtọ̀ síra wọn ṣá.
Alright, kò sí wàhálà. According to bí wọ́n ṣe gbé ẹ̀sìn wá, tẹ́ bá sọ pé èèyàn kan prophet ni, àwọn ìwà wo ló yẹ kí èèyàn máa bá lọ́wọ́ ẹni tó bá pè ní prophet?
Ìwà tá lè wà kọ́ ṣe ẹ̀.
Bí irú ìwà wo?
Bí kó kọ́ wa báyìí máa máa kírun, bí kọ́ wa báyìí máa máa ní sùúrù.
Bàbá Àyàmádélékè, ẹ kàn sọ̀rọ̀ fún bọ́dà wa yìí, ẹ má béèrè béèrè lọ́wọ́.
Ẹ já béèrè díẹ̀. Mo ń gbádùn yín.
Ẹ bí kó kọ́ wa báyìí máa ní sùúrù, báyìí ṣe máa dá sí bí a ká da ẹni tó bá ń wà burú sí wa, ká má fa burú sọ fún, ká dá sí ẹni yẹn. Àwọn ìwà bẹ́ẹ̀ ṣá.
Ok, irú àwọn ìwà wo wà ní kò yẹ ká bá ní ọwọ́ ẹ̀?
Bí ìwà burúkú kò jẹ́ ká bá lọ́wọ́ ẹni yẹn.
Irú àwọn ìwà wo ni ìwà burúkú?
Ìwà burúkú yá bí ká máa parọ́, ká máa jalè, ká máa àwọn ìwà burúkú bẹ́ẹ̀ ṣá. Bí ká kó owó ìlú jẹ.
Ok, gbogbo àwọn ìwà tó wá dà yìí, ṣé ẹ rí àríkọ́ṣe ẹ̀ lára Muhammad tẹ́yìn tẹ̀lé?
Ó kọ́ wa pé ká ní sùúrù, ó dẹ̀ kọ́ wa pé ká ṣe dáadáa sọ́mọlàkejì wa.
Tẹ́lẹ̀ fún wa ní ibi tẹ́yìn ti rí irú nǹkan báyẹn tí Muhammad tó ti ṣe, tó dẹ̀ ti sọ fún yín pé kẹ́ ẹ ṣe.
Tó ti ṣe, tó dẹ̀ ní ká ṣe.
Bẹ́ẹ̀ni.
Àdìsí kan wà tó sọ pé mo ti gbàgbé àdìsí yẹn. Ó ní kò kí ń ṣe alágbára ẹ̀yìn, òun ni ẹni tó gbé ọmọlàkejì ẹ̀ tó là á mọ́lẹ̀ ìgbà tó ń jà. Ó ní alágbára ẹ̀yìn ni ẹni tó yẹ kó rí nǹkan ìbínú Tó dẹ̀ gbé ìbínú yẹn, ó dẹ̀ ṣe sùúrù lórí ẹ̀, pé òun ló ń pè lálágbára ẹ̀yìn. So àdìsí yẹn ó kọ́ wa pé ká ní sùúrù.
Ok, ẹ mọ̀ pé ọ̀rọ̀ òjíṣẹ́ tẹ́ ẹ pè lójíṣẹ́ Ọlọ́run bọ̀, kì í ṣe Ọlọ́run o, òjíṣẹ́ Allah ni Muhammad, òun là sì ń sọ lọ́wọ́ báyìí. So pé kíyàn kí wọ́n hùwà ìwà kan tí ò da síyàn, kíyàn wá kó wá gbébínú yẹmi, kó wò pé kó disseminate, desescalate irú situation yẹn, àbí?
Bẹ́ẹ̀.
Ṣé bí irú wà pé bí tíyàn bá wá mú nǹkan, tí wọ́n bá mú nǹkan mi, so kí n dẹ̀ wò pé ah, pé bóyá kí n sọ fún wọn pé òjíṣẹ́ Ọlọ́run náà ni mí, ṣùgbọ́n ìwà yìí ò dáa o, ẹ má máa hùwà yìí mọ́ o. So ká lè jẹ́ kó lọ bẹ́ẹ̀, so ká fi kọ́mọlàkejì náà lẹ́kọ̀ọ́ pé àwọn àwà tó dáa ni ká máa wù ní ìgbésí ayé. Ìbílú wà tẹ́ ẹ̀ ń sọ náà nìyẹn.
Pé ní kọ́ jalè, àbí kéèyàn máa bí wọ́n jí nǹkan yẹn. Tó bá jí nǹkan yẹn ló máa bínú náà.
Èèyàn máa bínú. So téèyàn bá bínú, ṣé èèyàn lè pa ẹni téèyàn bínú sí ẹ, kéèyàn wulẹ̀ pa torí pé ó jí nǹkan yẹn?
Ẹ tó bá pa, wọn máa pa ẹni yẹn náà ni.
Ok, very good. Ìyẹn dá báyẹn. Ẹ gbé, ẹ fún wa ní àdìtì tẹ́tà Muhammadu ti yọ ojú àwọn nǹkan bọ́lẹ̀. Ẹ fún wa ní àdìtì ẹ níjò, torí pé ẹ sọ pé a gbọ́dọ̀ bá nǹkan tó bá dá lọ́wọ́ àwọn tó bá jẹ́ pé wọ́n bá jẹ́ òjíṣẹ́ tí tó jẹ́ prophet, àwọn ìwà tó dáa. Ṣùgbọ́n a máa wọnú Quran, a máa wọnú hadith. So èmi fẹ́ kó kọ́kọ́ yé yín pé kò sí ìwà kan tí Muhammadu wù téèyàn lè emulate. Tẹ́ bá fi lè emulate ìwà Muhammadu lálẹ́ tí lálẹ́ yìí, tẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ lè last 2 days, wọ́n á mú yín kò lórí ní lórílẹ̀ yìí. So mo kàn rí pé bóyá ẹ̀ máa ń pa ànábì dáadáa. So ànábì ò kí ń ṣòjíṣẹ́, olópó péré ẹ̀ lójíṣẹ́ ni, kò kí ń ṣe òjíṣẹ́. You understand?
Ẹ mú wà kan tó wù wá tẹ́ fi sọ bẹ́ẹ̀.
A máa mú jáde. Ṣe ẹ worúwà yìí náà, kíyàn máa bọ́ ọmọ kékeré, kíyàn máa bá a sùn, ṣé wà tó dáa ni?
Ìgbésẹ̀ wà tó dáa.
Bàbẹ́ tí Muhammadu bá wà wúrúwà yẹn ńkọ́?
Ah, kò ń ṣe nǹkan tó dáa.
Ẹ fún wa ní àdìtì Aisha yẹn, káwò bẹ́ẹ̀ Muhammadu gborúwà yẹn, àwọn tó máa wò náà nínú Quran pé ṣé Allah fọwọ́ sí.
Àti gbélé wa ẹja kálẹ̀ náà, àbí?
Ẹja lọ síbi yẹ, ẹja lọ síbi yẹ. Ṣé ẹ lè ka Arabic, bàbá Funny Thinker, àwọn Funny TikTok?
No.
Okay. Ẹ fún wa ní àdìtì Aisha yẹn, ẹ wá gbàgbọ́ wọnú Quran. So
Tí mo lè sọ̀rọ̀ tẹ̀lé tó gbélé.
Ẹ sọ kí wọ́n tó gbélé.
Ẹ káàárọ̀ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre, àkókò tó débi ni. Nǹkan tí mi kàn fẹ́ sọ ò pọ̀, nítorí láti bọ̀bọ̀ gba Akins yẹn ni mo ti fẹ́ wá sókè, ni mo ti send request yìí. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ ká mọ̀ ni pé liberation ni kinní kò ṣe pọ́n convince anybody láti wá ṣe anything. And bóyá torí bí èmi ṣe take obìnrin ni o, tí n bá rí ibi tán ti insult obìnrin, ó máa ń mú mi lára ju anything lọ, because tẹ bá ní pé ká wò critically, tíyẹn bá ń try láti convince èèyàn tàbí tó fẹ́ máa win ni, ó máa láwọn kankan tíyẹn máa condone. Nítorí bọ̀bọ̀ Akins yẹn kò ń ṣe ni tó yẹ kí ọ́ condone. In the process of liberation, èèyàn gbọ́dọ̀ ta nǹkan tó ń pè ní dignity ẹ̀ débi pé ó máa ta pride ẹ̀. And in the course of this liberation, èèyàn gbọ́dọ̀ máa mọ self worth ẹ̀. Kí làwọn self worth ní pé there are some things téèyàn gbọ́dọ̀ accept kán utter sí òun, because that Akins ó make àwọn statement kan bí tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó pierce mi ní heart, tí mo dẹ̀ wí pé ah, ló ó mú mi ká ló gbé mọ́ lókè lẹ́ẹ̀kan ẹni mi àti ẹ̀ lè jọ wojú ra wa níbí. Mo á wò pé why tí o fi máa pe obìnrin èèyàn kan ní pé aṣẹ́wó, ọmọ àlè, and nobody tó lè call ẹ̀ to attention tàbí kán lè fún jẹ níbí. Ah, ó jẹ́ nǹkan tó gba omijé lójú mi gan ní ibi tí mo wà yẹn. Ló jẹ́ kí, nítorí mi máa ń fẹ́ wá sókè bíi ìyẹn, ló jẹ́ kí send the request ní time yẹn pé ó wù mí kí n wá sókè, because we need to be saying this. Àwọn mentality wọn tó ń gbé kiri yẹn, ó láwọn kankan tí wọn gbọ́dọ̀ máa fi convince wọn. With you preaching to us, kẹ́ẹ̀dẹ̀ máa kà nǹkan fún wa, we are liberated and gbọ́ nǹkan tẹ́ ń sọ. It's not compulsory you engage them, pé kẹ́ máa engage wọn, kẹ́ẹ̀dẹ̀ máa ka Quran. No, if you are reading this Quran for us, tá a dẹ̀ ń tẹ́tí sí yín, tá à ń gbọ́, ẹ ti ń wìn ní wa, oníkálukú mú òótọ́, à ń jọ̀ tẹ̀sílẹ̀, a dẹ̀ lọ́n kà fúnra wa. Kò dìgbà tẹ́ bá engage wọn pé kẹ́ lè jẹ́ kán mọ̀ pé kìíní. No, Because this statement, ó wà absurd gan, ó jẹ́ statement tí ò yẹ kí ó jáde lẹ́nu èèyàn kan sẹ́nì kejì, not to talk of obìnrin, and kò dẹ̀ sẹ́ni tó lè react sí in the name of wípé àbá àti mọ̀ wọ́n pọ́n ya wèrè. No, tó bá ya wèrè, jẹ́ kán lọ ya wèrè sádùúgbò wọn, not on this platform. There must be a decorum and there must be a rule of law in anything téèyàn bá fẹ́ ṣe láyè tó fẹ́ progress. There must be a standard. Ìyẹn ni attention tèmi kàn ní.